من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين. ذرية بعضها من بعض والله سميع عليم. إذ قالت امرأة عمران ربي إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما وضعتها قالت ربي إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني بك وذريتها من الشيطان الرجيم. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال أنى لك هذا؟ قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب. هنالك دعا زكريا ربه قال ربي هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. وإذ قالت الملائكة أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين. ذرية بعضها من بعض والله سميع عليم. إذ قالت امرأة عمران ربي إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما وضعتها قالت ربي إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني بك بك وذريتها من الشيطان الرجيم. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المهراب وجد عندها رزقا قال أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب. هنالك دعا زكريا ربه قال ربي هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. وإذ قالت الملائكة يا مريم إن الله اصطفاك وطهرك واصطفاك على نساء العالمين. يا مريم اقنتي لربك واسجدي واركعي مع الراكعين. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
محمد الفاتح لما أغلق ولا آتي لما سبق نادى الأك بالأك ولا إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم.
آمين.
عادية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Àyàn Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Àlékún yọ́nú Ọlọ́run àti àánú ẹ̀ kó bá Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass.
Iyas radiyallahu ta'ala anhu.
Bàbá wa Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Sahibul Idrak radiyallahu ta'ala anhu.
Bàbá wa sọ ibi Wilayatil Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Aluri.
Tagammadahu Allah bi rahmatihi amin.
Bàbá wa marhum Mufti al-Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tí a dárúkọ tí a tọrọ fún tí wọ́n wá ayé dáadáa tí wọ́n ṣe dáadáa ń bẹ tí wọ́n sì kó ń bẹ dáadáa. Afọlọ́lọ́run bẹ Ọlọ́run àfi àánú ẹ̀ bẹ́ẹ̀ gbogbo ntí ó bá dé aláyé anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Anabi ní gbogbo ntí ó bá fojú kan lórí láyé tí ó bá fẹ́ kí orí náà bàjẹ́, anabi ní ká sọ pé masha Allahu la quwwata
illa billah.
Ẹ̀rọ kẹjẹ gbọ́ panupọ̀ kábẹ́ pé masha Allahu
Ma sha Allahu la quwwata Illa billah.
la quwwata illa billah. Orí yìí tí Ọlọ́run ní àwa pé tí lọ́sàn-án yìí ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Wọ́n kí àwọn bàbá wa.
Fadilati Sheikh Abdulaziz Idris.
Àwọn àlùfáà wa Fadilatu Sheikh
Abdulaziz Idris.
Alhaji Abdulaziz Idris.
Almudir Darul Hikma.
Ọlọ́run kọ́ wọlé àwọn ẹni Ọlọ́run, kọ́ wọlé àwọn àfáà níwájú ẹ̀, kọ́ wọlé ẹ̀bùn tí Ọlọ́run bùn yín. Gbogbo ẹni tí ó kéwú láyé kí ọmọ kéwú. Gbogbo ẹni tó sì ké tọ́mọ kí ó rí èèyàn kọ́. Gbogbo ẹni bá sì rí èèyàn kọ́ ká sọ ló kọ nídìí ẹ̀.
Allah.
Àmọ́ ẹ̀bùn Ọlọ́run tó bùn yín àtẹ̀sà rẹ̀ tọ́sà yín. Ẹ ké Ọlọ́run sì ní kó yé yín. Ọlọ́run tó wá bùn yín lẹ́bùn kẹ́ ẹ lè kọ́ yàn. Ọwọ́ láwọn tí ẹ kọ́. Ọlọ́run tó ní kí wọ́n lágbọ́yé ẹ̀ kí wọ́n wá yè máa yín lọ́wọ́.
Alhamdulillah.
Ọba tí ó sà yín lẹ́sà bẹ́ẹ̀ sá tiẹ̀ tó sà yín nù. Inú ẹ̀sọ́ Ọlọ́run tó tún wá sà yín ni pé bọ́lọ́run sọ wá ní ẹ̀yànjú nídìí mímọ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ní káwọn ọmọ yín náà gbọ́nà màmá ọ̀ya bòmí.
Allahu akbar.
Wọ́n lè ya bòmí táyé sì máa tọ́ka wọn pé ọmọ àfáàsì ni wọ́n o. Ọlọ́run tó ní kí gbogbo àwọn ọmọ náà ya dáadáa, gbogbo wọn làáfáà. Báwọn ọkùnrin wọn ṣe ń jẹ́ àfáà làwọn obìnrin wọn náà ń jẹ́ àfáà. Ọlọ́run ọjà dùnú ni eléyìí tí Ọlọ́run dálẹ̀ fún yín yìí. Kọ̀pọ̀ nínú ẹ̀dá tí yóò rí sí ọwọ́ rẹ̀ ní dáadáa láyé. Tọ́lọ́run ó ya fọ́tò sí ọwọ́ ẹ̀ fún pé wò ó bá a ṣe sọ̀rọ̀ rẹ̀. Èyí tọ́lọ́run bẹ̀rẹ̀ lójú yín yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Má sì jẹ́ ó pin lórí ti Haja Rasida náà.
Àmín.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Alibarika ọlá àwọn àfa.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Ọlá hídímàmà. Kó fún agúngẹ̀mí àtàláfíà ara.
Àmín.
Salatul Fatih kan. Inna atina Salatul Fatih.
صلاة الفاتح إنا أعطينا صلاة الفاتح.
Mo fi kíkì tiwọn, mo kí gbogbo àwọn àlùfáà wa tó wà ń jòkó. Tọ́lá pọ́n àná ní Salasatul Asafi.
حياكم الله.
Àrùn mẹ́ta tí ìjọba ẹ̀ nùnú Ọlọ́run wọ́n sábà wà pẹ̀lú yín.
آمين.
Wọ́n á kí imam tí àgbà wa lálejò ní àdúgbò yìí.
الله.
Madina Ọlọ́run kó kára àlùbáríkà o.
الهداية. آمين.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
آمين.
Wọ́n á kí àwọn afáwa láti Ṣómólú. Afáwa Sheikh Musadik.
نعم الله يا
Ọlọ́run tó ti fẹ́ràn àpọ́nlé sí yín lára tó sì ti ní kẹ́rí àṣeyọrí. Ọlọ́mọdé awẹ́.
آمين.
Lẹ́yìn kún kọ́ má di yín kú.
آمين.
Kó yín lé má yẹyẹ yín.
آمين.
Ọlọ́run ọkẹ́ yín kọ́ má jẹ yín yá.
آمين.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run.
آمين.
Mo fi ti kí wọn kí gbogbo àfa tó wà ní ìkàlẹ̀ níbí títí ọ̀dọ̀ àfa wa Alifilani.
دام الله حياته.
Tí wọ́n ń darí ètò látàárọ̀. Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo yín.
آمين.
Wa Abdulaziz, Ọlọ́run kó dó ti gbogbo yín lápapọ̀.
آمين.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run.
آمين.
Àfa wa Nurudeen, Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín.
آمين.
Gbogbo tulap pátápátá, ọba tí ò fi kéwú bú bàbá tí wọ́n bá ń béèrè pé kí lọ́ọ́ fi kéwú ṣe, bí wọ́n bá ti ń tọ́ka sírú wọn yìí náà, àwọn rí kéwú fi ṣe nǹkan nu.
Allah.
Ọlọ́run mọ́sàájá yìí náà rí fi ṣe dáadáa.
آمين.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run.
آمين.
Gbogbo àwọn pàtàkì pàtàkì tí wọ́n wà ń jòkó.
أيدكم الله بنصره.
Látọ̀dọ̀ síàmánu wa Ajídàgbà.
Alhaji Abdul Fatai Ajidagba.
Haji Abdul Fatai Ajídàgbà.
Ajidagba.
Ọlọ́run mọ́sá kára àlùbáríkà.
Àmín.
Ọlọ́run kára àlùbáríkà.
Àmín.
Wọlé àwọn tí ọ̀sẹ̀ yín lẹ̀ kó àwọn ẹni rere ni wọ́n. Ẹni Ọlọ́run ni wọ́n, bàbá dáadáa ni wọ́n. Ibi tó dáa lẹ́tí jáde ń jẹ́ kí nǹkan yọ máa dáa. Ẹni bá sì ga làbùkù máa wá ká. Ọlọ́mọdé àbùkù ọkàn yín o.
آمين.
Mọ́jà àbùkù ọkàn yín.
آمين.
Mọ́jà àbùkù ọkàn yín.
آمين.
Má sì dọ̀nà rú máa yín lọ́wọ́.
آمين.
Èyí ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́ dáadáa.
آمين.
Yẹ tún ṣe ń tọ́ dáa sí o.
آمين.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Alhaji wa Sefiu.
أدام الله حياته.
Alao. Ọlọ́run mọ́sá wọlá yìí pé Kò sí nǹkan tí ó tó àlùbáríkò ń bí.
Allah.
Pàápàá jùlọ ìyá tó bá bí ni.
Allah.
Bí ọmọ bá ti gbàdúrà lẹ́nu yẹ, àfúnwákà Yorùbá kan ní máa sọ bẹ́ẹ̀. Ó ní bàbá bí ọ̀tán bàbá ṣàdúrà fún ọ.
Ṣàdúrà fún ọ.
Ìyá bí ọ̀tán ìyá ṣàdúrà fún ọ.
Ṣàdúrà fún ọ.
Kọ́ máa sì ń tẹ̀lé pé kán lè ṣe. Kọ́ máa sì ń tẹ̀lé pé kán lè ṣe.
sì Kò máa sí ń tẹ̀lé pé ká lè ṣe. Kó máa sí ń tẹ̀lé pé ká lè ṣe. Kó máa sí ń tẹ̀lé pé ká lè ṣe.
Ọgbàdúrà màmá tí màmá fi lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́mọṣà kẹ́yà náà. Ọlọ́mọṣà kẹ́yà náà. Ọlọ́mọṣà kẹ́yà náà. Ọlọ́mọṣà wọlá ẹ̀yà náà. Ibi tó dáa dé ọlọ́mọdé ọ̀tá kú bẹ́ẹ̀ o.
Aminu.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Salat al-Fatiha.
Salati li fatihi.
Aliya kadarihi omegidari
Amin.
Gbogbo àwọn tí wọ́n á kún bẹ́ẹ̀ láwọn èèyàn ńlá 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 tá a bá ní a máa dárúkọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Dákọ̀ bá wà lóra fa.
Ẹyọ kan náà, Dapsy àwọn náà wà ń bí.
Ńlá ńlá ọlọ́mọṣà kára àlùbáríkà o. Ọlọ́run kó gbàdúrà gbogbo yín lápapọ̀.
Aminu.
Àlùbáríkà ọlá nàbì Muhammad.
Amin.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ alhaja wa lọ́lá. Ẹ kárí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí gbogbo ọ̀nà tí ẹ̀ ń gbà tẹ́ ẹ̀ ń fi rí ṣe ọlọ́mọdé arú.
Aminu.
Alibarika ọlá nàbí wa Muhammad.
Amin. Sallallahu alayhi wa sallam.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin.
Alibarika ọlá àwọn afa.
Aminu.
Alibarika ọlá àwọn afa.
Amin.
Ọlá àti tóbi rẹ̀. Salatul Fatih.
Salati li fatihi. Aminu.
Naam. Ọlọ́run wa wọlé àwọn ẹni Ọlọ́run. Gbogbo àwọn tí ń jẹ́ àwọn àsákìrù
Ayakumullah.
lọ́kùnrin, àwọn àsákìrà lóbìnrin látọ̀dọ̀ hajà wa Jàfàríyà,
Dama Allah wa Dama Allah wa yataha.
hajà wa Fatima. Ọlọ́run tọ́jú gbogbo yín lápapọ̀.
Aminu.
Alibarika ọlá nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn aláṣíkiri lọ́kùnrin, Ọlọ́run tọ́jú gbogbo yín lápapọ̀.
Aminu.
Alibarika ọlá àwọn afa.
Àmín.
Ọlá Shehu Tijani.
Radiyallahu ta'ala.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run fi hàn, Ọlọ́run má lè yín wọlé o.
Aminu.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá tóbi ọlá àjẹkà rẹ̀.
Aminu.
Alibarika ọlá àwọn afa.
Amin.
Hajà wa Rashida tó wá pèdé lónìí.
Adama Allahu wa yataha.
Afọlọ́lọ́run bí Ọlọ́run.
Ayadakumullahu bi nasrihi.
Ọlọ́run wọlé àbátọ́ tara ẹ̀ jáde.
Amin.
Gbogbo àwọn Rasida Rasida wọ́n máa ń ya dáadáa láyé.
Allah.
Hajà wa Rasida kadà bẹ́ẹ̀ ń dóyin kúkọ̀ yìí.
Allah.
Ọlọ́run lóun náà ya dáadáa.
Allah.
Ọba tó ti fi hàn má fi hàn láhàn pa.
Aminu.
Ó sì jẹ́ mi ogun.
Amin.
Ọba tó bí Ọlọ́run fún lálùbáríkà.
Amin.
Tọ́ Rasida tiwa yìí náà torí àsìkò.
Ayadakumullahu bi nasrihi.
Jọkọ́ wájà Rasida. Ká má jẹ gbèsè sálámà jama alọ́kùnrin lóbìnrin salamu alayhi aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Wa kul alhamdulilayi salamun ala ibadi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
وكل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
ربي أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
ربي أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدعني مديالها صديقي.
أبقاكم الله.
وارجني مؤرجا صدقهن واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
الله أكبر.
الله أكبر.
قولوا معي الله أكبر.
الله أكبر.
إن دين محمد وكتابه وأكوام وأكوام كهلا.
وكتابه وأكوى مكلا.
قولوا معي الله أكبر.
الله أكبر.
Títóbi Ọlọ́run.
الله أكبر.
Ọlọ́run ọba tí ifi tóbi ju gbogbo tí fi tóbi lọ. Bí ẹ̀dá bá tóbi láyé, á rí ibi tí ó ti gba títóbi wá. Àmọ́ Ọlọ́run ọba tóbi, Ọlọ́run ọba títóbi ẹ̀ lọ́wọ́ nǹkan kan.
الله أكبر.
Gbogbo bẹ́ẹ̀ dá ṣe lè wù kó tóbi tó, bẹ́ẹ̀ dá lè ṣe lè wù kó lágbára tó, yọ̀rẹ̀ dá. Kò sẹ́ni tí ò ní rẹ̀ àfọlọ́hún. Ọlọ́run ọba nìkan ni ò ní rẹ̀. Tọ́lọ́run ti ní tẹ wọ ẹjẹ́ yọ̀rẹ̀ yìí torí mo dá yín láti bí ọ̀lẹ ni. Ó lè mi Ọlọ́run ọba.
الله الذي خلقكم من ضعف.
Ọlọ́run níjọ́ tí ń dá yín bí ọ̀lẹ mo ti dá yín.
ثم جعل من بعد ضعف قوة.
Ọlọ́run ní lẹ́yìn ọ̀lẹ tí mo dá yín lẹ wá dà lágbára láyé.
ثم جعل من بعد قوة ضعفا وشيبة.
Ọlọ́run ní lẹ́yìn agbára tẹ ní ẹ̀tún wá dọ̀lẹ. Ọ̀lẹ tẹ wá dà nígbẹ̀yìn, ọ̀lẹ yẹn á wá léwu lórí, kò ní ságbára kankan mọ́ o.
يخلق ما يشاء وهو العليم القدير.
Ìyẹn fi ń jásí pé Ọlọ́run nìkan ni ò ní rẹ̀. Ọlọ́run tí ò wá ní rẹ̀ ni kò lè rẹ̀. Agbára tọlọ́run sì yàtọ̀ fún tẹ̀dá. Kò ságbára táwa lè ní láyé á fi nǹkan kan sọ̀pọ́ọ̀tì ẹ̀. Bọ́bá rẹ̀ dá láyé yóò di pé jẹ́ máa lo oògùn, ó máa lo paracetamol, ó máa lo nǹkan míì, ó máa lo fáítámì ń rí ọ ni kọ̀rí Ọlọ́run rí.
الله.
Kọ̀ wá ní rẹ̀ ń lọ́jọ́ kọ́lọ́run òwò ń tọ́ da. Ọlọ́run ní tí mo dá pọ̀, mo dá ń tẹ́ mọ̀, mo dá ìtẹ́ mọ̀, ìyàlùkùmọ́lá ta làmúnà. Ọlọ́run wá ní tí mo dá tẹ́ rí tẹ́ mọ̀, àtẹ̀yí tí mo dá tẹ́ mọ̀. Ọlọ́run ní gbogbo yín pátápátá, ọwọ́ àwòsùn, ọwọ́ àdìpá àwọn méjì nu tóun dá ni wọ́n máa ń fọ́nbù. Èèyàn máa ń fọ́nbù bí ẹni pọ́ wà ń bẹ́ẹ̀.
كان الإنسان
Àlìjánu máa ń fọ́nbù bí ẹni pọ́ wà ń bẹ́ẹ̀. Ọlọ́run wá dájú ọ̀rọ̀ kan méjèèjì ń ọ wá ní àlìjánu nu yín àtẹ̀yàn nu yín bẹ́ẹ̀ ti pọ̀ tó nì.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́run ní èèyàn yín bẹ́ẹ̀ ti tó òun àtàlìjánu yín dá yín torí nǹkan kan mọ́ dá yín torí kẹ́sì mí ni.
ما أريد منهم من رزق.
Ọlọ́run ní dá yín torí pọ́pọ́sì táwọn èèyàn máa fi bímọ kọ́pọ̀. A lè fẹ́ bímọ torí pa lò wọ́n. Ọlọ́run ní dá yín ìrètí àrísìkí kankan lọ́dọ̀ yín bí ṣe wọ̀ ọmọ.
وما أريد أن يطعمون.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni dá yín torí kẹ́ wá fìdí mi.
إن الله هو الرزاق ذو القوة المتين.
Ó lè mi Ọlọ́run ìmọ̀fẹ́ lónìí àwọn ni huwa huwa ó lè mi Rasaq alárísìkí ni mí.
الرزاق ذو القوة المتين.
Ó fi hàn pé kò sí alárísìkí kan nú ẹ̀dá, ẹrú alárísìkí ni wá. Wọ́n gbọ́dọ̀ pẹ́ nìkan Rasaku, Abdulrasaq ni wọ́n pè. Ẹrú ọba tó ní tó fi wọ́ sọ. Ọlọ́run lálárísìkí fúnra rẹ̀, ó ní sùlùkù wàtìmọ̀tìn, ó lè mi lálágbára kì í rẹ̀ mí o. Yọ rẹ̀ yín. Nínú ẹni tí máa ṣe Ọlọ́run jẹ níjọba, ọ̀rẹ́ wọn jò ní ìlóbi sọ́bsidì. Ìwọ gbọ́ orí kọ́lọ́run sọ pé ẹ ti ń lo omi jù, ẹ ti ń lo iná jù.
Ẹ ti ń lo atẹ́gùn jù mọ́ wá yọ ọ̀kún pa mi níbẹ̀. Ẹni tó sìn àtẹni tí ó sìn wọ́n ń jẹ orí ọ̀fẹ́ náà ni. Àìwá nírí Ọlọ́run ni tọ́lá ju gbogbo nǹkan lọ lọ́jà sí pé gbogbo nǹkan láyé a gbọ́dọ̀ gbọ́lọ́run lékè rẹ̀ lọ́jà sọ pé Allahu Akbar.
Inna dina Muhammadi wa kitabahu akwa wa akwa mukila.
Títóbi Ọlọ́run ọba tó tóbi gbogbo ju tí fi tóbi lọ ni mo fi kí Ọlọ́run ọba látara oore tó ṣe fún bàbá wa àlùfáà wa Sheikh Abdulaziz Idris.
Allahu akbar. Idris Abdullah
Ọlọ́run inú tọ́lọ̀ ń fálù láyé ntọ́lọ̀ ń dápọ̀ àmọ́ fálù nǹkan méjì. Ọlọ́run fálù ọmọ, ọmọ gidi yàtọ̀ fọmọ sá. Ọlọ́run sì fálù owó. Méjèèjì ni Ọlọ́run èé báyàn ṣeré débẹ̀. Nítorí àṣírí kan bẹ lára méjèèjì tó yàtọ̀ sí gbogbo nǹkan. Ẹni Ọlọ́run kò sí tí àṣírí tí ń bẹ lára ọmọ ní sùúrù lùbákà. Ọlọ́run nìkan ló sì lẹ́tọ̀ọ́ sí kọ́sẹ́kù. Àmọ́ ẹni bá bímọ gidi yóò ṣẹ́kù láyé. Ọlọ́run náà wá ro kó tó fún yẹn lọ́mọ gidi. Bẹ́ẹ̀ lówó, kò sẹ́nìkan tí ó lówó láyé inú ìṣesí tí wọ́n bá ń lò fọlọ́run ó lo díẹ̀ fún. Bó bá ti jáde, àwọn kan gan wọ́n wà lórí ìdó, àwọn kan máa dọ̀bálẹ̀, àwọn kan sọ ọdẹ Ọlọ́run kékeré lérí ilẹ̀ ni. Ọlọ́run náà wá rò kó tó gbowó sọ́dọ̀ yàn. Tọ́ ẹ pé lẹ́yìn méjèèjì nǹkan mí ń bẹ tó fálù jùlọ ni. Kò ní jásí pé méjèèjì wọn ni ó fi ṣèrègùn fún Wàlídù ọmọ Mùgírá. Ó ní Wàlídù ọmọ Mùgírá.
Sarini wa man khalaqtu wahida.
Ọlọ́run ní ẹ dá mi dá.
Sarini wa man khalaqtu wahida.
Ẹ fi mí lẹ̀ síbẹ̀ mi nìkan mọ́ dá Wàlídù ọmọ Mùgírá mọ́ dáadáa ta ló kún mi jọ́ tì ń da.
Wajaltu lahu malan mamduda wa banina shuhuda.
Ó ní ja'altu lahu mala mamududa.
Mamduda.
Ọlọ́run ni mo fún lówó mamududa, owó tí ò lálà tẹ̀fùdí lálàwú. Ó ní wọ́n bá ní iná sùúdà. Ó ní mo fún un ní ọmọ téèyàn máa ń dàgà wò tó bá ti ń bọ̀ wọ́n ní ta ló bí eléyìí. Méjèèjì ń kún Ọlọ́run lójú. Ó fi ń já sí pé kò yí sí. Ọlọ́run ló sì mọ ọmọ.
Ọlọ́run ló mọ ọmọ.
Ọlọ́run fúnra ẹ̀ lọ́mọ ọmọ. Ọlọ́run ọmọ wa ṣe wá sí lára ọmọ kọ̀ọ̀kan. Èrò tí wàá ń jọ míì. Tá a bá bọ́kùnrin ni wọ́n máa dùn. Bàbá bóbìnrin á máa kó súsú. Àmọ́ lọ́hùn tí ẹnì kò lè gbọ́n tọ́lọ́hùn ẹnì kò sì lè gbọ́n tálù Kùránì ló ṣe déédéé àyà tájà Abdulmumini ké pé alẹ́ zàzàkàrún.
Galiusa.
Ìjọ tí wọ́n ní ànẹ́bì Zakariya
Allah.
Ali ìsuratu Ali Murana.
Inna Allah astafa Adama wa Nuha wa ala Ibrahim wa ala Imran ala alamin suriyatan ba'duha min ba'din. Wallahu sami'un alim. Iz qalat imra'atu Imran Rabbi inni nazartu laka ma fi batni muharraran fataqabbal minni innaka anta sami'ul alim. Falamma wada'atha qalat rabbi inni wada'tuha unsa wa laysa dhakaru kal wallahu a'lam bima wada'ati wa laysa zakaru kal unsa wa inni sammaytuha Maryama wa inni u'izuha bika wa zurriyataha minash shaitanir
Níjọ́ tí àwọn Imran tó wá lóyún kò sẹ́ni tí ò ní ṣe.
Inni nazartu laka ma fi batni muharraran.
Kò sẹ́ni tí ò ní ṣe. Ilé ẹ̀sìn ni wọ́n ti bí Mariama. Ilé ìmọ̀ ni wọ́n ti bí Mariama. Bónímọ̀ bá fẹ́ bímọ, bẹ́lẹ́sì bá fẹ́ bímọ, yóò mọ̀ wá àràkà kọjọ́ ọkùnrin kó lè jogun tíra. A máa àràkà kọjọ́ ọkùnrin kó lè jogun iṣẹ́. Ìrànkà bẹ́ẹ̀ wọn àràkà lérí Mariama.
Ńjọ wọn wá bí Mariama, wọn wá bí lóbìnrin.
قال ربي إني وضعتها أنثى.
Ah, onírọ̀bì ìní.
وضعتها أنثى.
Obìnrin mo tún bí. Mo wá bí lóbìnrin, obìnrin wọlọ́n. Kí lóbìnrin fẹ́ sẹ́nu tí ń bẹ́ lẹ̀ yìí?
والله أعلم بما وضعت.
Ọlọ́run lémi ni mo máa ń tó bí, ìwọ máa ń tó bí.
وليس الذكر كالأنثى.
Òun náà bá tún sọ fọlọ́run pé sóbìnrin wá lè dàbí ọkùnrin ni.
وإني سميتها مريم.
Ọlọ́run lémi ò lẹ́jọ́ lérí ẹ̀ mọ́. Ìní sàmẹ́.
سميتها مريم.
Ọlọ́run ni mo pè é lọ́mọ àgbàyanu. Ó mo sọ ló kọ kọ́ máa jẹ́ ọmọ àbíyanu, ọmọ àgbàyanu, ọmọ kọ́ máa jẹ́ bẹ́ẹ̀.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ọlọ́run ní lónìí náà ní tí ń ṣe sọ́ráǹsì rẹ̀. Ìní èmi Ọlọ́run. Ọlọ́run ni mo sọ. Látòní èmi Ọlọ́run ọba mo sọ. Láti mo sọ Mariama láti rí àwọn
وذريتها من الشيطان الرجيم.
mina Ṣètánì rọ̀jìmì lọ́dà àwọn tí dáyàn lọ́nà. Tọ́lá lọ́mọ tó fẹ́ wá sí láyé.
أبقاكم الله.
Pé àfi kí n ṣe ìsọ́ráǹsì ẹ̀ fúnra ara mi kó lè délẹ̀ lérí.
فتقبلها ربها بقبول حسن.
Bábí a má bá sọ re, àbí a má gbọ́dọ̀ dábàá rẹ sọ́mọ. Báwọn àgbàlagbà wa bí máa jọ wọn alájí wo tíra kò wo nǹkan kan, wọ́n fi ọmọ wo tíra ni.
Owó nǹkan kan jẹ́ náà.
Ají kọ́ máa ń kéwú kò kọ́ máa ń kéwú, wọ́n fi ọkọ́ máa ń kéwú ni. Wọn aláfa ńlá wọ́n fi ọdẹ àfa ni. Wọ́n máa sọ ló kọ. Bí ṣe ajíkàwó bẹ́ẹ̀ ni, bí ṣe wọ́n ń dákọ̀ ni, bí ṣe ń sọ fọlọ́wọn ọba pé tó mo fọ̀rọ̀ lẹ̀, mo sọ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, mo gbé fún Ọlọ́run ọba, Ọlọ́run ni mo tẹ́wọ́ gbà.
وأنبتها نباتا حسنا.
Ńgbà Ọlọ́run tẹ́wọ́ gbà fún Ọlọ́run ní pèsè fún Mariama nabatan.
حسنا.
Ọlọ́run wá ń fìdí Mariama, Mariama wá ń dàgbà ìjọ méjì ńjọ́ kan.
أبقاكم.
Ń dàgbà ìjọ mẹ́ta ńjọ́ méjì, ń dàgbà ọdún kan lóṣù kan.
وكفلها زكريا.
Ọjọ́ lọ mú mí nì.
كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال أنى لك هذا؟ قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
Anabi Zakariya wá gba Mariama tọ́. Ó wá gba Mariama tọ́, ń wá ń rè mọ́ lára Mariama láti kéke.
كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا.
Ilé ìjọsìn tó gbé Mariama sí, tó bá ti dọ́dọ̀ Mariama kò ní gbóúnjẹ fún Mariama, yóò bóúnjẹ ń bẹ́ẹ̀. Kò ní gbé nǹkan èso síbẹ̀, yóò bá nǹkan èso ń bẹ́ẹ̀. Kò ní fi nǹkan kan síbẹ̀, á máa bá kọ̀mẹ́ni tí ń pèsè.
قال يا مريم.
Ó wá sún Zakariya wá ní wọ Mariama.
أنى لك هذا؟
Níbo leléyìí ti tọ́ sí ọ?
قال هو من عند الله.
Ẹ bí ṣé wà Idris ló ṣe máa bi Rasida pé bolo tún ti rí yìí Rasida.
أنى لك هذا يا مريم؟
Bolo tún ti rí eléyìí, bolo tún ti gbé wá.
يا مريم أنى لك هذا؟
Bẹ́ẹ̀ náà Nànàbí Zakariya ń bi Mariama ń jọ náà pé gbogbo ń tó ń gbé tí ń bá lọ́dọ̀ rẹ̀ yìí nǹkó tí ọ́. Ìfọn lóúnjẹ, ìbóúnjẹ ń bẹ̀, ìfọn lásọ, ìbásọ ń bẹ̀, ìfẹ́ lówó, ìbówó ń bẹ̀, ìfọn ní nǹkan tó fi panu gbogbo ẹ̀ ní mọ̀ ń bá. Níbo ló ti rí ìwọ Mariama? Mariama náà wá ní.
قالت هو من عند الله.
Ó ní gbogbo ń tẹ́ ẹ rí yìí wà mí ní ìdí láì àtọ̀dọ̀ Ọlọ́run ọba ni Ọlọ́run ọba ló fún mi.
إن الله يرزق من يشاء بغير حساب.
Ó ní torí pé Ọlọ́run yẹ̀rìsíkù máa yẹ sáàbì gẹ́rì sáàbì ọba tí máa ń pèsè fẹ́rú tí ó sì ní sírò kò tó ní lè tírèsì ẹ̀.
الله.
Yóò pèsè fẹ́ dà tó lè tírèsì ẹ̀.
بغير حساب.
Ó ní torí pé Ọlọ́run yẹ̀rìsíkù máa yẹ sáàbì gẹ́rì sáàbì ọba tí máa ń pèsè fẹ́rú tí ó sì ní sírò kò tó ní lè tírèsì ẹ̀.
الله.
Yóò pèsè fẹ́ dà tó lè tírèsì ẹ̀. Ńjọ́ tó rí Ọlọ́run bá ń bọ̀ tó bá ń tírèsì ẹ̀ ké dóore. Owó tó ọmọ ètò oníṣòwò wánu. Ó jẹ́ ọba ní débi wọ́n ń gbé tó lè ṣèṣì rẹ̀ mọ́.
الله.
Tí ọmọ pọ̀ nìkan pamọ́, ó ti gbàgbé ẹ̀. Ọtọ́ bá ti gbàgbé owó, sọ̀rọ̀ pọ́bìnrin fẹ́ràn owó.
Ọ̀rẹ́ mi kájọ ní wàá sọ fún ọmọ tiẹ̀ rèé mọ́, mo ní kí ló dé à. Ó ní níyàwó òun bá lóun túlé, òun rí 50, òun rí 10 million òun kan nílé. Mo ní à, ọgbà gbé 10 million lé, ó ní hin gbà. Ó ní sẹ́ẹ̀rí pé obìnrin dáadáa ni mo rẹ̀ mo lóbìnrin dáadáa ni nítorí mo gbé 10 million wá. Ẹ̀rọ ọlọ́mbà ni ìtọ́ náà kù lọ́wọ́ kó fún ọ.
Ìtọ́nà kùnú. أن لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
Ètò mo fẹ́ ló ń bẹ̀ ni pé ara kan ọ̀jẹ́ tuntun. Ọlọ́run ti ń dára bọ̀ tipẹ́. Gbogbo àrà tó bá dẹ̀ fẹ́ dá yóò ti ya fọ́tò ẹ̀ kalẹ̀ lánàá. Ọkàn mú dèdè tòní ó fi jọ́ ni. Nípele yìí náà bíi tàná ní padà sí ni. Bọ́lọ̀ ń ṣe sọ̀rọ̀ Mọ́ríámà, ó ní ó ṣe ìyanu àti kékeré ni. Níjọ́ wọn bí òun náà, àwọn náà ń wò ní yípo obìnrin. Bí bàbá yìí náà ó ṣe máa wò ó pé obìnrin ń jó bí. Àmọ́ lọ́hùn wá ń fèsì lónìí. Bọ́lọ̀ ń bá wa ṣe bó ṣe wá ṣe yìí. Ẹjọ́ wa pọ̀ lérí ẹ̀. Amórin àfa kan ni màá kọ fún Haja Rasida. Àfa sì lòun náà, ọmọ kéwú.
قاكم.
Kí ló ní àfa náà ni ó ní?
لا الأمر أمري.
Bọ́ba lọ́bẹ̀ múnà dá.
لا تسألن.
Látẹ̀sí àlànà mo fẹ́ lò.
لا تسألن عن الأكدار يا ابن أخي.
Yabuna yìí.
فاسأل الذي قدر الأشياء ويقدر.
فاسأل الذي قدر الأشياء ويقدر.
Ó ní látẹ̀sí àlànà.
لا تسألن عن الأكدار يا ابن أخي.
Ó ní má béèrè pàkádàrà ọmọ ènìyàn má.
يا ابن أخي.
Látẹ̀sí àlànà àni àkìdárì yabna ayi. Wọ́n máa yá mi lọ́kùnrin lóbìnrin. Má béèrè pàkádàrà ọmọ ìyá rẹ̀ yẹn má kọ́ ọmọ wádìí ẹ̀.
اسأل الذي
Bọ́ bá rore lọ́wọ́ ẹ̀dá fi tiẹ̀ fi tọrọ. Bọ́lá ń bá ti ṣe fún ọ kọ́ tọrọ kọ́ má bàjẹ́. Bí ọba ti ṣe fún ọ fi tọrọ rú ẹ̀.
هنالك دعا زكريا ربه قال ربي هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
Ó ṣeun. Dákun, kí ni ọba tún jẹ́ mùjísà bí ìbá sá Al-Qur'an?
أبقاكم الله.
Àforí tọrọ ni ó débẹ̀ pé Ọlọ́run ó ṣeun. Mọ́sá ṣe fún èmi náà fa. Bó bá yìí ti ṣe fún ọ, ó ní má bà tèmi náà jẹ́. Bó bá jẹ́ gbàlagbà tó ṣe fún ọ, ó ṣe fún wọn ni kì í ṣe fọ́mọ. Tọrọ fọmọ ń bẹ àtọrọ òrè ní torí ń gbà tí Sàkáríyà rí yanu lára Mariama, kò ẹ́ fi Mariama, kò bínú Mariama, kò kéta Mariama. Ọlọ́run ní tó ṣẹlẹ̀ ní pé Sàkáríyà wà tají lára Mariama pé Ọlọ́run ọba tó ṣe yanu yìí fún Mariama, ó lè ṣe yanu náà ayé tèmi náà àbúlí.
هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
Ìgbé ṣe yanu náà ayé mi, èmi náà fẹ́ ibẹ̀ wọ Ọlọ́run náà fún mi lọ́mọ tó má. Suriyatan tayyiban. Fún mi lọ́mọ tó má paragada. Kódà bọ́ pé ó tún fi kanra sàdó, ó sì tún dáná. Sàgá fi kanra sàdúrà, ó sì tún dáná.
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين.
Bí ṣe wí báyìí, àdúrà táwọn ànábì báyìí tọrọ mustajabu ni. Ọlọ́run náà ṣe ti gùn, ẹ lọ fún lọ́mọ tọ́ ìbàn, suriyatan tayyibatan.
طيبة.
Ọba bí àyà, ó bí àyà, àyà dàgbà lọ́ba rí àyà lákúra. Inú sàká wa ń bàjẹ́ pé òun ò bí. Èyí tó tún wá jàjà fún un kò tún wá pé. Ìwọ̀n ń banújẹ́ Ọlọ́run kí ni tèmi. Ẹ̀ṣẹ̀ wo mọ̀ sí ọ́? Ìjọ ń
هب لي من لدنك ذرية طيبة.
Ọmọ tó má paragana ló béèrè lọ́wọ́ mi àtọ̀lára ẹ̀gbin ni mo bọ́ ohun tí àyà sì mí ni sàkámì ní jọ́nà pé kọjá nábì Ọlọ́run.
الله.
Ọlọ́run ni ò yanjú ẹ̀. Ọlọ́run ni agbélé ọlọ́wọ́. Kọ́ máa jẹ́ ọkùnrin àmọ́ kọ́ máa jẹ́ àṣúra. Àmọ́ yóò jẹ́ ànábì.
ونبيا.
Ìtí mo fẹ́ lò ní pé àforí tọrọ rẹ ni. Látẹ̀sí alánà ánilẹ̀ àkìdárì
أني أكدار يا ابن أخي.
Fàṣíàl.
اسأل الذي قدر لي أشياء ويختار.
Èyí Fi máa béèrè ọmọ wádìí, ìwọ náà béèrè lọ́dọ̀ Ọlọ́run tí í ṣe é, ọba tí ó kádàrá gbogbo nǹkan tí ó sì ṣẹ̀ṣà gbogbo nǹkan. Ó béèrè, tó ọba ti béèrè ẹ̀ yóò ṣe tiẹ̀ náà fún ọ mákèta tọ́lá lọ́run ò ní pè yàn kalẹ̀ kó tó pé gbogbo ẹ̀dá bó pé ilé kò ní ṣe tó yìí. Ọ̀kan náà àwọn àfọ̀yọ́ òun ni máa ń fi wákà sí wáàsí. Wọ́n bá fẹ́ dá wákà wá ní ká dúpẹ́ fọlọ́run ọba lèwi lè ṣe.
Alẹ́ òye lè ṣe.
Ọba tí kì í máa yí ìwòjú ẹnì kọ̀ọ̀kan.
Ẹnì kọ̀ọ̀kan.
Kó tó ṣe fífẹ́ dà rẹ̀ bó ti fẹ́.
Bó ti fẹ́.
Kì bá wojú kì bá fàwé ẹ̀yà.
Yà kì bá ojú kì bá fàwé. Kò bá wojú kì bá fàwé ẹ̀yà.
Kì bá
Kì bá wojú kì bá fàwé ẹ̀yà o. Kò bá wojú kì bá fàwé ẹ̀yà.
Kò ní fi lọ yàn kódà bó fi lòǹbí tó bí ọ ọ̀tọ̀ níbi ìròrí rẹ̀ ọ lọ. Gbólóhùn kan bá bá wa níbi ẹ̀dá kọ Alájì ọ̀kan náà ọmọ yìí mọ̀ fẹ́ràn maka yóò ní à àwọn ẹ̀gbọ́n rẹ̀ wà ńlẹ̀. Tún e lọ ẹ̀gbọ́n rẹ̀ ń ní ọ̀rán náà sọ̀rọ̀ kó fi lọ́ọ̀nù Ọlọ́run òun ò ní fi lọ yàn. Wọ́n kà ṣe tiẹ̀ ni pé ń máa lọ máa lọ máa lọ máa lọ máa lọ ń tiẹ̀ kì í fi lọ ní òní jẹ́ àmà wádìí kádàrá. Àìmọ̀yẹ̀dẹ́ wádìí kádàrá bọ́ ọba rẹ̀ orí tó bá dùn mọ́ wọn náà tọrọ tiẹ̀ náà ń bẹ̀. Ọlọ́run ló fi eléyìí ṣàánú àbáwa Abdulaziz Idris yóò sì ṣe bẹ́ẹ̀ wáàsí ni gbogbo tẹ̀sùbá tá a máa ń fà yìí ó níbi agbára rẹ̀ mọ́. Ẹ ọ lè fa tẹ̀sùbá ọ bá fa yálà tífù 10 million kọfà bisimilayi 10 million kọfà bisimilayi 10 million. Ọlọ́run jẹ́ àwọn ọmọ mi ọwọ́ àwọn wájú jẹ́ àwọn ọmọ mi ó soríire tẹ̀sùbá kó fi ṣèyí wù ó tún tọmọ ọlọ́mọ ṣe ni.
Allah.
Agbára tẹ̀sùbá ọ̀ka yìí. Kọ́ máa fa tẹ̀sùbá kẹ́ńkọ̀kọ̀ kọ́ máa bá tọmọ ọlọ́mọ jẹ́ gbogbo àmọ́tọ́ ẹ̀ kọ́ kọjá kọ́ máa dáná kọ́ máa ní wọ́n máa lọ. Bọ́bá dásìkò táwọn ọmọ tiẹ̀ náà fẹ́ nàró Ọlọ́run ọ̀dà wọn gúnlẹ̀ kó wọn ò ní lọ. Bàbá tí yín lè nàró èèyàn. Bàbá yín lè nàró èèyàn o. Ẹ̀yin náà ò ní lọ, ẹ̀yin náà ò ní lọ. Bórí ọmọ ti wá pọ̀ tó lọ́dọ̀ bàbá òun. Tìyá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìyá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ yẹn bá ń wo Ọlọ́run tó ọjà nábì Ọlọ́run ọjẹ́ wàlí Ọlọ́run bóbìnrin rẹ̀ ọba sí pẹ̀lú rẹ̀ lámìẹ́rì dín láfàjì ránkà fara ní ọ̀jẹ̀.
Wal ardu tayyibu.
Oníhàrú tọ́yì.
Yakhruju nabatuhu bi'izni rabbih walladhi khabusa la yakhruju illa nakida.
Bẹ́ẹ̀ bá wá ṣeré bí bàbá wa ṣe ṣeré yìí oore tí Rasídà kọ́ yìí oore tí wọn ní ń já sí tọ́lá lọ́n ti sọ pé oore wọn ní ọmọ ìjà sí lọ́jọ́ sọ pé lílẹ̀ di iná àṣànù lè wú sí náà.
وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة أولئك أصحاب الجنة
Àwọn àṣànù lè wú sí ní síyáàdà lélẹ́yìí ń jẹ́.
للذين أحسنوا الحسنى وزيادة.
Orin ẹsẹ̀ kan tí wọ́n fún Rasídà orin ọ̀kan náà ni ọ̀rọ̀ ẹni bá máa kí wọ́n bá mi gbó náà pé bí ní má ti rọ̀ bí lábì máa kásábà tiẹ̀ di.
Allah Allah.
Wàlá bí tura sí
إنني متشاكر.
Wàlá bí tura sí.
إنني متشاكر.
بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشاكر ولا
بتراثي إنني متشاكر.
Ìdẹ̀ra Ọlọ́run lélẹ́yìí.
بنعمة ربي لا بما كسبت يدي.
Lábì máa kásábà tiẹ̀ di. Ọkọ̀ jẹun tó pò ṣiṣẹ́ débẹ̀.
بنعمة ربي لا بما كسبت يدي.
Ìdẹ̀ra Ọlọ́run ní. Ọkọ̀ jọ ọgbọ́n.
بنعمة ربي لا بما كسبت يدي.
Ìdẹ̀ra Ọlọ́run ọba ni. Ọkọ̀ jẹ́ pé mo tètè dáyé ni.
بنعمة ربي لا بما كسبت يدي.
Ìdẹ̀ra Ọlọ́run ọba ní ń já sí.
Ọkọ̀jà yìí pé mo màsíkìrì ṣe mo morin kọ lọ́jọ́ orí bẹ́ẹ̀.
Bìnímàtì rọ̀bì.
Ìyára Ọlọ́run ọba ní jásí lérí rẹ̀.
Lábì máa kàsábà ti yàdí.
Ọkọ̀jà pé kọ́ rí bẹ́ẹ̀ ọmọ àpá ni mí o.
Bìní wàlá bí tùrásì.
Innani
Ìnàní mùtàṣákìrú. Wàlá bí tùrásì.
إنني متشاكر.
Kódà kéde tó jogún. Ẹ bá rí bẹ́ẹ̀ ní ìṣe ọ yẹ kó yẹ àbàbẹ́ olówó ni. Àfọ̀ gbọ́dọ̀ pé rẹ̀ lólówó. Kò sí bọ́lọ̀ ń ṣe lè kẹ́ tó. Wọn bá pàfà lólówó tínú rẹ̀ ń bá ń dùn. Wọ́n yọ ọ́ kó sẹ́tì díẹ̀ díẹ̀ nù.
Ọlọ́run sọ à ń bẹ́ẹ̀.
Ẹ wọ́n yọ ọ́ kó sẹ́tì nù. Sọ gbogbo ntọ́lọ́ bá ti fà bá ẹrú ìmọ̀ tó ṣe fún ọ ni. Kèé ṣe ìwọ náà máa tákà káàkiri pé aa wàláì bílíọ̀nìà ni wá níbo. Ìmọ̀ àwọn lójú gbogbo ẹ̀ lọ. Lọ́fi já sí pé àlùbáríkà ẹ̀sìn, àlùbáríkà mà ilé mà ló ti jáde. Tọ́yìnjá gbọ́dọ̀ bá ṣe léyìí ní ìsìn Ọlọ́run fi ṣàánú àwọn tó jáde lára wọn ni.
Ọkùn.
Ìkọ́ máa ṣe Ọlọ́run.
Ìkọ́ máa fi Ọlọ́run.
Ìkọ́ máa ṣe Ọlọ́run.
Ìkọ́ máa fi Ọlọ́run.
Torí nǹkan mẹ́ta ni ò sí fàyàbalẹ̀ sí.
Inú nǹkan mẹ́ta ni òfin fi àyà balẹ̀ sí.
Àkọ́kọ́ ń bẹ láyé.
Àkọ́kọ́ ń bẹ ní ayé.
Ayé ò sí fọkànbalẹ̀ sí.
Ayé òfin fi ọkàn balẹ̀ sí.
Kọ́ ní olówó ni ọ́.
Kọ́ wá ní olówó ni ẹ̀.
Ọlọ́lá ni ọ́.
Ọlọ́lá ni ẹ̀.
Kí ló fi hàn pé ó ní dalẹ̀?
Kí ló wá fi hàn pọ̀ bẹ́ẹ̀ ní dalẹ̀?
Ó di yọ́tọ̀ bá kú pẹ̀lú ẹ̀.
Ó dìde ọba kú pẹ̀lú ẹ̀.
Ọmọ ayé ọlọ́lá táwọn èèyàn mọ̀nà ká gbé á lágbájá kọ́ ni ẹ̀ mọ́.
Ẹ̀ mọ́mọ́ ni nígbà tí ń fi ń bẹ.
Àánú Ọlọ́run lèèyàn á fi gbé e dalẹ̀.
Àánú Ọlọ́run balẹ̀ yẹn fi gbé dalẹ̀.
Ẹ̀kejì lẹ̀mí.
Ẹ̀ẹ̀kejì ní ẹ̀mí.
Kò sẹ́ni tí ìsọ́ráǹsì àsọ́ráǹsì kápọ́ dàgbà ń bẹ fún.
Kò sí ẹni tí ìṣọ́ráǹsì kan ń bẹ fún pé ó dàgbà.
Ọkàn bá rẹ̀ lágbà náà.
Ọkàn bá rẹ̀ lágbà ni.
So kò sí fọkànbalẹ̀ sí.
Kò sí fi ọkàn balẹ̀ sí.
Àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run ni.
Ọlọ́run mọ́sá wọlé àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbogbo tí kọsẹ̀ báyàn lọ́nà.
Gbogbo ohun tí wọ́n kọsẹ̀ báyẹn lọ́nà.
Láì dáa.
Láì dáa.
Gbogbo tí kọsẹ̀ báyàn lọ́nà.
Gbogbo ohun tí kọsẹ̀ báyẹn lọ́nà.
Níṣòro.
Níṣòro.
Wọn ni àkílà wá ṣe bó nílé kẹ lọ tà á.
Kí láwa sí ẹsẹ̀ bó nílé ẹ lọ tà á.
Ẹ kí wọ́n fi yọ́nú ṣòro tó wà yìí.
Kí wọ́n fi yọ́nú ṣòro tó wà yìí.
Ọlọ́mọdé orí.
Ọlọ́mọdé orí.
Àárẹ̀ àìsàn burúkú tí báyàn láyé.
Àìsàn burúkú tó báyẹn láyé.
Tí wọ́n náwó náwó tó wọ́ tán.
Tí wọ́n wà náwó náwó tó wọ́ tán.
Ebó nílé kan bì kan.
Ṣebó nílé kan bì kan.
Ẹ tà á kẹ́ fi tọ́jú ẹ.
Ẹ tà á kẹ́ fi tọ́jú ẹ.
Àlàáfíà jowó lọ.
Àlàáfíà jowó lọ.
Ọlọ́mọdé orí.
Àárẹ̀ bí ọlọ́mọdé orí.
Ikú ògìgì.
Ikú òjijì.
Tí wọlé tọ́ ni.
Tí wọlé tọ́ ni.
Wọ́n ní àìbó ṣe sáìtì kásìbì kan ẹ lọ sí síbẹ̀.
Ẹ lọ síbẹ̀ níbi sáìtì ẹ̀.
Ọlọ́mọdé kò rí.
Ọlọ́mọdé orí.
Ọlọ́run fúnra ẹ̀ kọ́ gáìdì ẹ.
Ọlọ́run bá fúnra rẹ̀ kọ́ gáìdì ẹ̀.
Kọ́lọ́run kó sàmánà ẹ.
Kí Ọlọ́run kó sàmánà rẹ̀.
Kọ́lá kó ṣe fáwọn kan.
Kọ́lá kó ṣe fáwọn kan.
Tí wọ́n tiẹ̀ ronú ẹ̀ kan.
Wọn ò ronú ẹ̀ kan.
Bọ́ọ̀ tún ṣe wá àti fún akọ́lọ́run ló ṣe wọ́n náà gbọ́n eré àwọn ni.
Bó tún ṣe wá àti wọn pé Ọlọ́run ló ṣe wọn lé ọpọ́n orí àwọn ni.
Èyí tó ṣe fún ọ yìí.
Èyí ó ṣe fún ọ yìí.
Ọlọ́run ṣe níbẹ̀rẹ̀ orí fún ọ.
Ọlọ́run kó ṣe níbẹ̀rẹ̀ orí fún ẹ.
Ìbẹ̀rẹ̀.
Ìbẹ̀rẹ̀.
Kó wá jẹ́ Kẹ́mi rẹ̀ ogun.
Wọ́n jẹ́ kí èmi rẹ̀ gùn.
Kó jẹ́ Kẹ́mi rẹ̀ ogun.
Jẹ́ Kẹ́mi rẹ̀ gùn.
Ó sì má fi kan gbà kan.
Kọ́mọ wá fi kan gbà kan.
Kọ́mọ fi gbà láfíà rẹ̀.
Kọ́mọ fi gbà láfíà rẹ̀.
Kọ́mọ fi gbà àrísìkí rẹ̀.
Kọ́mọ fi gbà àrísìkí rẹ̀.
Ọmọ tó fọ kógun lẹ́mìí.
Ọmọ tó fún ẹ kógun lẹ́mìí.
Ó fún ọ léyìí tí ó tún lálùbáríkà sí.
Ó fún ọ léyìí tí ó tún lálùbáríkà sí.
Ìwọ wá yan ọ̀yanjú.
Ìwọ yan yanjú.
Ọjẹ́ sọ àwọn bàbá.
Ọjẹ́ ọ̀sọ́ àwọn bàbá.
Yàrá tí wọn náà bí kí wọ́n yẹ kí wọ́n yẹ.
Gbogbo tí wọn náà bá bí kọ́ máa jẹ́ kí wọ́n yanjú kọ́ máa jẹ́ ọ̀sọ́ fún ẹ. Ọlọ́run àfà.
Gbogbo yín tẹ̀ wá jọ ṣe bẹ́ẹ̀.
Gbogbo yín tẹ̀ ń jọ ṣe bẹ́ẹ̀.
Ẹ fi dọ́dọ̀ Rukaya Gawati náà.
Èdè Rukaya Gawati náà.
Ọlọ́run dájọ́ mi gúngùn fún gbogbo yín.
Ọlọ́run kó dájọ́ mi kún fún gbogbo yín.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà ọlá àwọn àfà.
Àlùbáríkà ọlá àwọn àfà.
Ayé ọmọ ayé kí ni? Tọ́ Kọ́lọ́n fún mi náà lálùbáríkà.
Ọmọ táyé bí. Ọlọ́run fún yín lálùbáríkà.
Àṣìṣe àrẹwà kó fún lálùbáríkà.
Àṣìṣe àrẹwà Ọlọ́run fún lálùbáríkà.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run àfà.
Ọlọ́run àfà.
Ọlọ́run àfà.
Ọlọ́run àfà.
Ọlọ́run àfà.
Ọlọ́run àfà.
Ajẹ́ Fatima Jafariya.
Ajẹ́ Fatima Jafariya.
Ọlọ́run mo máa ń sẹ́rìsì kankan lára arábìnrin náà.
Àwọn àbálà máa ń ṣe màkàn lára arábìnrin náà. A máa ń gbádùn.
Kò gbàgbé àfẹ́.
Kò gbàgbé àfà rẹ̀.
Ṣéwù Isa Jafariya.
Ṣéwù Isa Jafariya.
Ó Ó nígbàgbọ́ nu bàbá náà.
Ó nígbàgbọ́ nu bàbá náà.
Bẹ́ẹ̀ ni ṣe Ibrahim.
Bẹ́ẹ̀ ni lé Ibrahima.
Ẹlòmíín ibi tí ayé dé nísìn.
Ẹlòmíín bí ayé dé nìsín.
Ó lè ti lórí wọn ọ̀tá mọ́.
Ó lè tún lórí wọn àtàmá.
Yóò tún ti dà ìfá ti ara ẹ̀.
Yóò wá bẹ́ẹ̀ bá ti ara ẹ̀.
Àbùkù ó sì dé.
Bẹ́ẹ̀ làbùkù ọba dé.
Ọlọ́run fa fún ní ẹ̀mí gúngún àtàláfíà.
Ilé fún gbogbo àtàláfíà.
Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkọ Ọlọ́run ẹni Ọlọ́run.
Tóbi Ọlọ́run jẹ́ wọ́n yàn wọ́n yanjú.
Gbogbo nǹkan ẹbí ọlọ́jọ́ wọ́n yàn wọ́n yẹjú.
Ògùn kálukú pátá tó wá síbí.
Gbogbo oníkàlùkù pátá tó wá bí.
Ara tòsí.
Ará tòsí.
Ará jìnnà.
Ará jìnnà.
Ọmọ èké.
Ọmọ èké.
Àgbàlagbà.
Àgbàlagbà.
Ọlọ́mọṣá gbàdúrà gbogbo.
Ọlọ́run gbàdúrà gbogbo wa. Ọlọ́run ẹni Ọlọ́run.
Bisimilahi Rahman rahim.
Àmín.
Allahumma inni as'aluka bin nuri mutalsami wasir maktum wal kamal wal lahuti jalali wan nasuti wal أسألك بسبعات سبحان الله محمود الحمد لله وبإيمان الله أكبر.
Àmín. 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 آمين. Àmín.
وبتوحيد لا إله إلا الله وبتدبير لا لا قوة إلا بالله العظيم.
آمين.
يا رب يا الله يا ولي يا رب يا رحمن يا ولي يا رب يا رب يا رب يا حي يا ولي يا قيوم يا ولي يا رب يا سجلال اللهم اجعلنا من الأولياء الذين لا خوف عليهم ولا هم يحزنون.
آمين. Àmín. آمين. أسامي جماعة. Àmín. آمين. Àmín. Àmín.
ألقتنا مجانا.
Àmín.
ورزقتنا مجانا. اللهم ارزقك فقاء في الدين.
Ṣàlékún àgbọ́yé sí fún wa.
سيادتها في علم.
Ṣàlékún mọ̀ fún wa.
كفايتها في رزق.
Ṣàlékún àrísìkí.
صحتها في بدني. توبة قبل الموت.
Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ìgbà tí Já máa bẹ pẹ̀lú ìdẹ̀kùn.
راحة عند الموت. مغفرة بعد الموت.
Já máa bẹ pẹ̀lú àforíjì.
جاويس على صراط والنجاة الإنسان.
Gbogbo òkè ìṣòro já máa kọjá bẹ́ẹ̀ rọrùn.
يا سلفني ولساني برحمتك يا الراحمين.
Ọlọ́run mọ́sà fi dá wa lọ́lá. Fi kẹ́ wa Ọlọ́run.
يا آلك الموت.
Ọba tó dá ikú.
ويا سامع صوت.
Tó sì ń gbọ́hùn gbogbo ẹ̀dá.
اللهم اجعل ما في قلوب المؤمنين بل لا 120 سنة من غير غصة ومرض وسدة وفقة يا رب الراحمين.
Má ṣe wá lẹ́ni táyé kọ́ tiẹ̀. Wá jágùn lẹ́mìí. Má jà fi nira lò. Má jà fàárẹ̀ lò. Má jà fòṣì lò. Má jà fi pọ́njú lò.
اللهم أرنا الحق الحق وارزقنا اتباعه.
Ọlọ́run àti mọ òdodo náà. Já lè tẹ̀lé jù báyìí lọ.
وارنا الباطل الباطل وارزقنا اجتنابه.
Àti dá irọ́ mọ̀nà. Ọlọ́run má sọ wá nù, má ṣe wá lẹ́ni tí sọ̀yàn nù.
لا قبله حي ولا آي بعده ولا مثل حي كما يا لقد سبقت كلماتنا لعبادنا المرسلين أنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون.
Alààyè lọ́lọ́run. Kò sí ẹni tí ó gba àyè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti sọ ipa àwọn ẹni tiẹ̀. Gbogbo ìgbà tó bá ti súnmọ́ Ọlọ́run, Ọlọ́run máa kún ọ. Àwọn ọmọ ogun Ọlọ́run ni ó máa borí.
حسبك الله.
Ọlọ́run mọ́sà tó ajá Rashida.
حسبك الله.
Ọlọ́run mọ́sà tó ajá Rashida.
حسبك الله.
Ọlọ́run mọ́sà wà pẹ̀lú rẹ.
حسبك الله.
Ọlọ́run mọ́sà kún ọ.
حسبك الله.
Ọlọ́run mọ́sà pẹ̀lú rẹ.
حسبك الله.
Ọlọ́run mọ́sà dúró tì ọ́.
حسبك الله ومن اتبعك من المؤمنين.
Ọlọ́run mọ́sà gbà tiẹ̀ jù báyìí lọ.
صلاة الفاتحة.
Salatul Fatiha.
Kasi masha Allah la quwwata illa billah.
Kásì máa ṣe Allah la quwwata illa billah.
Méje méje.
Méje méje.
Inna atainaka salatul
Inna atainaka salatul Fatihi.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Èmi délé kún ìmọ̀ ṣàdúrà gidi fún.
Púpọ̀ yìí lorúkọ tèmi. Ní gbogbo ìgbà tí mo bá mú microphone dání, orí mi á máa wú, inú mi á máa dùn, èmi á fẹ́ máa kí ara tèmi. Àní pé nínú ọdún yìí, gbogbo ayẹyẹ tèmi ní dáadáa, wọn ò ní fi ẹlòmíì ṣe mí. Wọn ò ní dìde ìṣẹ́jú kan báyìí.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run ọba aláùsáàtì. Ká fọpẹ́ fọlọ́run aláùsáàtì. Tó kó wa lẹ́sẹ̀ jọ lọ́jọ́ òní o. Nítorí ikú ìrọ̀ ṣídàtì. Rọ̀ṣídàtú mi yóò lóbìnrin àtẹ̀yìntọ́ ó kọ́lé ńlá òun fi mọ́tò ṣe ẹsẹ̀ rìn ẹ jẹ́ ká bá a dúpẹ́. Rọ̀ṣídàtú ló ń sílé, Rọ̀ṣídàtú ló ń sílé. Ṣébíkùnrin ló ń sílé, Rọ̀ṣídàtú ló ń sílé. Ó Ní kìkìpá ló ṣe wá sí Rashidatu ló. Rashidatu ló ń ṣílẹ̀, Rashidatu ló. Rashidatu ló ń ṣílẹ̀, Rashidatu ló. Oníkìkìpá ló ṣe wá sí Rashidatu ló ń ṣílẹ̀. Kúnlẹ̀ ní lọ́jọ́ o, ọjọ́ Alámísì. On the 19 of June. Ìbàfọ̀là wá wáyé o lọ́jọ́ Alámísì. Queen Rashidatu ló ń ṣílẹ̀ Sayyidatu. Ọmọ Mubarak mi bàbá onímọ̀. Òun ló kọ́lé tó ṣílé tó tún yọ fàràǹdà. Tí gbogbo wa wá bá dúpẹ́, aláwọ̀ ṣe fi wù. Mr. Délé Táíwò ní o, àwọn náà ò gbẹ̀yìn. Gbogbo àwọn olórin Mùsùlùmí o, gbogbo wa náà ò gbẹ̀yìn. Ẹni tí kọ́lé a ò ní gbélé ọ̀hún ta. Ẹni ò tí kọ́ o, Ọlọ́run wá ṣàlékún o. Dẹ́kun lè ṣe fi wùlà ìgbẹ́ ọjọ́. Ẹni bára lẹ̀ tó bá kọ́lé. Ẹni bára lẹ̀ tó bá kọ́lé. Ẹ jẹ́ ká yan onítọ̀hún jẹ́jẹ́ sí ọmọ ogun. Àti gbélé ayé kò ṣòro bí a ti lè mètùtù ayé ṣe. Sùúrù lè tutù ayé o. Kò sẹ́ni tí ó ní bọ́tí lára o. Àti níyàwó ṣòro bí a ti lè bobìnrin gbélé o. Sùúrù lè tutù ayé o. Kò sẹ́ni tí ó ní bọ́tí lára o. Kàrówó kọ́lé kò ṣòro bí àti rèralẹ̀ tá ó fi kọ́lé o. Èmi délé kún ìmọ̀ ṣàdúrà gidi fún. Ó yọ pálọ̀ méjì yóò dúró kiri. Ó ní rúùmù falẹ̀jọ. Ó ní rúùmù fáwọn àbúrò ẹ̀. Ó ní tiẹ̀ lọ́tọ̀ ṣe bó tọ́pẹ́. Ó ti kúrò lọ́wọ́ mẹ́rẹ̀ẹ́ntì lè nìkún ìmọ̀ ẹ̀ dúpẹ́. Kékeré lélẹ́yìí níwájú oore tọ́lọ́ wọn bá ó ṣe é fún ẹ o. Ìlà ń bọ̀ lẹ́yìn bàbá àfihàn. Ẹyẹlé kì í kọ́ lélẹ̀ sí dá. Ẹyẹlé kì í kọ́ lélẹ̀ àfòkèkúnlé. Òkè òkè lọ́lá ẹ̀ ó máa rè yóò dá mi lójú. Ṣé ìdàtú ọmọ gidi, ṣé ìdàtú tó ń ṣílé. Ṣé ìdàtú ọmọ rere, ṣé ìdàtú ló ń ṣílé. Ọmọ Mubaraka tùmí, ṣé ìdàtú ọmọ wa. Ṣé ìdàtú wa. Ṣé ìdàtú ló ń ṣílé, ṣé ìdàtú wa. Ọmọ Mubarak mi, ṣé ìdàtú ló ń ṣílé. Ṣé ìdàtú ló ń ṣílé, ṣé ìdàtú ọmọ wa. Ọmọ wa lágọ́gà lẹ́gbàmọ́ olùṣàbí o, ṣé ìdàtú ọmọ wa. Ọmọ Mubarak mi, ṣé ìdàtú ọmọ wa. Ọmọ Isaka láhùn mi, ṣé ìdàtú ọmọ wa. Ọmọ Musa láhùn mi, ṣé ìdàtú ọmọ. Ó ní délé ọ̀hún ta ní gbàǹjo, ṣé ìdàtú tó ń ṣílé. Ṣé ìdàtú tó ń ṣílé, ṣé ìdàtú ló ń ṣílé. Rọ́ṣídàtú ló ń ṣílé, Rọ́ṣídàtú ló ń ṣílé. Ọmọ Mubarak mi, ṣé ìdàtú ló ń ṣílé.
Ìdè Olúwa mi, ọba tí ò ṣe é sá fún, ó hàn. Ó hàn. Ayé rẹ̀ kó má gbé ní ọba tẹnìkan rí sójú kùn. Kábíyèsí àná nílẹ̀ gbà tọmọ àdàmọ̀ tó ń ké bá táyébí. Àwa náà lálẹ́ ni àti ń jó látẹ̀ ẹ̀ẹ̀kan at 40. Tó bá tún di ká àwa kọrin, àwa náà là ń ṣe, àwa náà là ń ṣe, àtúnfi ń dúpẹ́. Rashida tún ló pè wá wá síbí queen.
Lólórí rẹ̀ ni ẹ̀ ń bá mi wí. Sójà jẹ̀kọ́ rí mi. Sójà jẹ̀kọ́ rárẹ̀ wà torí Ọlọ́run ọba wọn bá ẹ wí kò tiẹ̀ wẹ̀yìn. Torí àsìkò Queen làwa bá sílé o, Alájà Rashida. Queen làwa bá sílé o, Alájà Rashida o, ẹ̀mí ẹ̀ alólè ọ̀hún Àmìlọ́lá Muhammad. Alájà Rashida o, Queen làwa bá sílé, Alájà Rashida, ẹ̀mí ẹ̀ alólè ọ̀hún Àmìlọ́lá Muhammad. Àwọn táìbì àmì náà ó ṣáàtìrí èmi ò mọjó, orin ni mo mọ̀, orin ni mo mọ̀ kọ́, orin la fi rán mi. Queen làwa bá sílẹ̀ o, Alájà Rashida. Queen làwa bá sílẹ̀ o, Alájà Rashida. Ẹ̀mí alólè o, àmì lọ́lá Muhammad. Al-Mubaraku. Alájà Rashida o, ẹ̀mí alólè o, àmì o. Dr. Kaulak. Almaruf Standard Event àbúrò Akọ́símù. Almaruf ọmọ Afọláyan jíṣẹ́ mi fún ọ lásìkò Balógun. Táyé bí Queen làwa bá sílẹ̀ Alájà Rashida. Queen làwa bá sílẹ̀ o, Alájà Rashida o, ẹ̀mí alólè o, àmì lọ́lá Muhammad. Rashida o, Alájà Rashida o, ẹ̀mí alólè o, àmì o. Almaruf Standard Investment ọmọ Afọláyan àbíjú mákẹ́tà tó gba Ìdúmọ̀tà náà ti ń pa ó. Àbúrò Kọ́símù ọmọ Afọláyan jíṣẹ́ mi fún Kọ́símù bó ṣe wù ìgbà gbogbo ló mú mi lọ sílùú Jámánì alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ lọ wọ́n máa dúpẹ́ nígbà gbogbo ni o, bàbá ọkọ ni mo fẹ́. Almaruf Standard Investment Almaruf. Àṣírí yẹn tó ti ń bòyí òní tú. Almaruf àṣírí yẹn tó ti ń bòyí òní tú. Ọba tí ó já àṣírí sánmọ̀ òtú. Ọlọ́run náà ló bólẹ̀ ní àṣírí Almaruf. Àṣírí yẹn tó ti ń bòyí òní tú. Àmì ni ó ṣe.
Àṣírí ẹ̀ tó ti bòyí òní tú.
Almaruf Standard Investment.
Tó ti bòyí òní tú.
Eba.
Ọba tí ó já àṣírí sọ́mọ̀ òtún. Ọlọ́run náà ló
Ló bólẹ̀ ní àṣírí o.
Àṣírí ẹ̀ tó ti bòyí òní tú.
Babalájẹ́ amúlùdùn ní Èkó ń bí. Babalájẹ́ amúlùdùn ní Èkó ń bí. Ọmọ Afọláyan Mọ́rùfù Standard Investment mi. Ọba tí ó já àṣírí ìsọmọ òtú. Ọlọ́run náà ló bólẹ̀ ní àṣírí o. Àṣírí ẹ̀ tó ti ń bò.
Ìdátùmíà Àdùnní Adé ọmọ wọn lẹ gbàmọ́ Lisa Bìlà àwa bá dúpẹ́ lọ́jọ́ ìní torí òun ló ń ṣe sí ilé. Rasida bẹ́nìyàn bá dára tó dùn ayé ariwí. Àdùnní bẹ́nìyàn bá dára púpọ̀ ayé ariwí. Àgàgà tó bá túbú rẹwà ìyẹn gan lógún.
Aládùnní àgàgà tó bá túnbù rẹwà ìyẹn gan lógún. Ẹni tó ń ṣe dáadáa títí ewé tàgbà máa ń pọ́nlé. Báwọn kan bá ti ń ṣe ezobe máa jẹun lọ. Àwọn kan á tó máa pe bọ̀lọ̀ kí ló ń bá ká. Rashidatu mami kan máa ṣeré lọ. Aládùnní mi mami kan máa ṣe dáadáa. Àwọn tó ń bu ẹlẹ́yìn yóò padà wá túbá. Ẹnu tí gbin wọ́n fi borí ìsà tó ń fọ́nbù. Ó dẹ̀ sì máa fẹnu náà wọ́n pèlè àwa jẹ́ntù. Wọ́n sì máa wá báyìí nínú kásò rẹ̀ fún rẹ̀. Rashida bàbá tí àdá alátarodo. Fáwọn tó fẹ́ fẹ́ gidi náà rẹ̀ òye. Bàbá tí àdá alátarodo. Fáwọn tó fẹ́ fẹ́ gidi náà rẹ̀ òye. Àdùnní ọ̀tá rẹ̀ ò ní kú o, ọ̀tá rẹ̀ ò ní rùn. Wọ́n máa gbé yàrá wò, wọ́n máa gbé yàrá wò rán. Ìdájà fáwa táwọn fẹ́ tiẹ̀. Àdùnní bá mi tọ́jú rọ̀gá mi dáadáa, mélòó kọrin títí. Kí n gbàgbére ní tèmi o, Abíọ́dún Ọ̀yọ̀pọ̀ oyin lọ́mọ bàbá Yétúndé. Ẹ bá mi tọ́jú ọ̀gá mi o, Ojúlarí pìrìsẹ́ńtà tó mọ̀ òye ni. Ẹ bá mi tọ́jú Yèyé Olúwa, gbogbo African Magic pátápátá ní tilé tókó kò ní bàjẹ́ lọ láre Elédùmarè ọba Dóyin ọmọ kúkọ̀ yìí, aya kúkọ̀ yìí. Gbogbo ẹgbẹ́ Isman pátápátá dédé yín ni mo kí mẹ́ màmá ló lódì kankan. Èrè àsàlátù náà ni o. Ọlá bàbá bàbá àlíyà ọ̀rẹ́ Saoty arẹwà ojúlówó ọmọ. Rasidatu bá mi tọ́jú ro ní tèmi pàtàkì pàtàkì aya òye fẹ̀sán. Alájà Rúkàyà mi ọmọ Gawat. Gbogbo ilé pátápátá ni mo kí. Ee mọ̀mọ́ ló lóde kankan. Àbíọ́dún Ọ̀yọ́ bọ̀lá tó gbójúlé ẹni rere ní í ṣe. Oyin lọ́mọ jọ̀jọ̀ la tó gbójúlé ẹni rere ní. Àbíọ́dún dára nílé, ó tún dára níta, Ọ̀yọ́bọ̀ dára nílé, bàbá dára níta. Ó dùn múrelé àná láti lọ dúpẹ́, ó dùn múrelé àná láti lọ. Àbíọ́dún ló ní tèmi ẹni rere mo bá ròde. Kí ni mo wí? Ẹni rere mo bá ròde. Kí ni mo wí? Ẹni rere mo bá ròde. Sẹ̀mí kárálé ẹni rere mo bá ròde. Kí ni mo wí? Ẹni rere mo bá ròde. Àríyọ pòdúsà ẹni rere mo bá ròde. Sàróró ní tèmi. Alájà o ẹni rere mo bá ròde. Ẹlùkù at 40 mi ẹni rere mo bá ròde. Mo kí gbogbo ilé. Gbogbo ẹgbẹ́ Isman. Ẹ bá mi kí ti rain. Gbogbo àwọn tí mo dárúkọ pátápátá. Àtàwọn tí wọ́n dárúkọ. Gbogbo wa pátápátá la máa ṣe ríru irú èyí. Ẹ sá máa sàmì kó sẹ́. Àbíọ́dún ló ń sanwó mi. Ẹni rere mo bá. Àbíọ́dún ló ń sanwó mi. Ẹni rere mo bá. Ó tún náwó queen. Rashida Aládùnní. Rashida Aládùnní. Bá mi tọ́jú ọmọ táyé bí. Irú rẹ̀ léyìí akárí. Gbogbo apátápátá la máa nílé lórí. Gbogbo apáta la máa nílé lórí. Ànílé tó ṣe wò ní ẹni rere mo bá lóde. Wàláyé tàláyé súnmọ́ bìláyé ẹni rere mo bá lóde. Ó dáná ànísà ó máa fà sálátù ránṣẹ́ o. Sá máa fà sálátù.
Alhamdulillahi rabbil alamin. Gbogbo ẹni tó bá fẹ́ ṣerú eléyìí ẹ sọ pé alhamdulillahi rabbil alamin. Wàláhì èmi nínú mi dùn jù bí ilé ni. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ mọ́ mi, ìfẹ́ mi, ayé mi, Alájà Lọ́lá Ìdíjẹ́, ẹ̀yin gan lẹ kú oríire. Nítorí pé ẹ ti ń pọ̀n èmi àti Queen yìí dán tè. Àwọn òyìnbó máa ń sọ kinní kan, wọ́n á ní na today yan today back, yìí dán tè. Ojú òní tì yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oore ni o, tèmi náà ń bọ̀ láìpẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Mo tún wá pàṣípò yìí kí gbogbo àwọn olórin Isman pátápátá láti òkè délẹ̀. Lákọ̀ọ́kọ́ lórí Saida Fatima, ẹ oríire ló tọ́ sí ẹ lé ní ìwọ gángan ló ń sílé, oríire náà ò ní dìbàjẹ́. Mo kí gbogbo yín pé Isman, there is wisdom in music. Ṣe ráàmì náà Babalọ́lá, ẹjọ́ rẹ̀ pọ̀, ó láìkí ẹjọ́, ó sàmọ̀ rojọ́, ó sàmọ̀ rojọ́ ìyá àṣàbí. Ẹ̀hẹ́n, you are now talking. Alhamdulillahi rabbil alamin. Àṣàbí mo dé, mo wà gbáre tèmi o. Torí òkun ló lórí mi, ọ̀sán ló lórí dùn. Ẹnìkan kì í bínú, ẹnìkan kì í bínú ọmọ o. Tẹrù tọmọ ṣálẹ̀ lẹ́wọ̀n, ìrì owó kó máa wá mi wọlé, ìrì ọmọ kó máa wá wọlé. Àlàáfíà lọ́dẹ̀dẹ̀ tiwa. Kúkọ̀ yìí, àìkú baálẹ̀ ọ̀rọ̀, gbogbo òǹrè ni kó máa wá wá wálé. Ọ̀fà ìlà ọjọ́ bọ́jọ́ bá lọ́mọ lọ́wọ́. Ọ̀fà ìlà ọjọ́ ọjọ́ bá lọ́mọ lọ́wọ́. Queen ẹ̀fún kan kì máa ń mọ́jọ́ pé kọjọ́ mọ̀mọ́ yọ èdìdí kan yìí dìbàrà ọwọ́ kókó náà fi ń wọ́n gí ọwọ́ òrìṣà náà fi ń wọ́n gbìn o. Rọ̀ṣídà ìṣáájú ojú kì í jẹ́ káyé tán bójú ayẹlẹ ìbẹ̀rù bójú kì í jẹ́ káyé tẹ̀ ń jọmọ́lẹ̀ kó sì sí inú ọdẹ tó lè gbé náà ojú ẹkún lóye láláì gbé náà dání mi ò sì gbé wọn dání tẹ̀wé tàgbàlú ó kẹ́wọ́n pọ̀dọ̀ lẹ́yìn wọ́ o. Ìtún ló ní kan tún wá ṣe ọ̀rọ̀ pọ̀, ìfà ló ní kan fà mọ́ra o. Bọ́ńdọ̀ báyọ̀ kọrin, bọ̀rùn báyọ̀ kàntàrin, ẹ̀fún kì í mi ṣe kì í ṣe ọ̀fẹ́ kọ̀rọ̀ yẹ, ọ̀fẹ́ kọ̀rọ̀ yẹ, ọ̀fẹ́ kọ̀rọ̀ yẹ, ọ̀fẹ́ kọ̀rọ̀ yẹ. Omi kì í ṣàn kó bójú ẹ̀yìn, ọ̀rọ̀ mi dẹ̀rẹ̀ tí kì í gbẹ́ kí ni jẹ́ wọ́n o. Saida Rashidatu, ìwọ kọ́ Ọlọ́run ọba ni, ìwọ kọ́ rárá o, Ọlọ́run ọba ni o, ẹ ṣé mo dúpẹ́ o. Ìwọ kọ́ Ọlọ́run ọba ni, ìwọ kọ́ rárá o, Ọlọ́run ọba ni o. Rọ̀ṣídà, ìwọ lẹni táyé ti rò ó wípé kò lè dákan rere ṣe o, ṣùgbọ́n orí àánú ẹ gbà o, ìwọ ọ̀nà rẹ̀ Ọlọ́run ṣeun. Saida mi Fatima, nígbà tí bàbá mi wà láyé, ó máa ń sọ wípé láti fún, láti fún, láti fún. Saida, láti fún, láti fún, láti fún. Ṣẹ̀rí ṣẹ̀rí ṣẹ̀rí. Fọ́dání kí ni ìlú tí fi kà sórí àtàn. Mujibu ṣẹ̀rí fàhùmúrú tàyàsára. Lọ́lá ìdíjẹ́ ìran àdìrò mẹ́ta. Ẹ gbọ́, ìran àdìrò mẹ́ta. Wọ́n ti ní kí dọ́ọ̀bẹ̀nu Àṣàbí Adé, Àṣàbí màmá mi náà tù. Ìran àdìrò mẹ́ta. Wọ́n ti ní kí dọ́ọ̀bẹ̀nu Àṣàbí Adé, Àṣàbí màmá mi náà tù. Bọ́mọ Ádámọ̀ ṣe fẹ́ kíta dà, bẹ́ẹ̀ ni tí wọ́n máa rí àmì àṣẹ. Báwa náà ṣe fẹ́ kí tí wọ́n dà ọ̀rọ̀ pọ̀, bẹ́ẹ̀ ni tí wọ́n máa rí àmì àṣẹ. Wọ́n sanwó mọ̀dínà ọ̀tún mi ò bí mi ò tiẹ̀ mọ orúkọ yín. Wọ́n sanwó Muhammadu, ìbànújẹ́ oníṣẹ́ o. Wọ́n sanwó Muhammadu, ẹ̀yin ò ní ṣàṣẹ tí o. Ẹni rí tó ń yọ tó ń yọ ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run kò yọ mọ́ gbogbo wọn. Ẹni yí ẹ tí kò yọ okùn ọkàn lọ́wọ́n bá ò dá sí náà, àwọn dá sí náà. Àwòrán ọjọ́ mú ń so lóko wọn, àwòrán ọjọ́ mú ń so lókun, àwòrán ọjọ́ mú ń so lókun. Mo ní ẹ ṣé mo dúpẹ́, kò ń sẹ́ ìdá, òun ló ní kínkín, ó ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀kú ọ̀gbọ́n dìde, Sàká mo kí ẹ gidi gan. Dáre Sàká mo kí ẹ, bí mi tiẹ̀ fọmọ fún ẹ o. Bí wọ́n dídá ti bá gbèrè dé, a ó máa jó, a ó máa yọ̀. Ẹ̀yin tèmi ẹgbẹ́ anílẹ̀ ẹ jẹ́ ká jọ jó. Ẹ Bá wa yọ àjíjọ mu wọn mọ̀ óyá jò mu wọn mọ̀ àjíjọ mu wọn mọ̀ óyá. Óyá rọ́bùnà lọ́lọ́ rọ́bùnà lọ́lọ́ rọ́bùnà lọ́lọ́ mòkìlá mẹ́dọ̀ mi o mòkìlá mẹ́dọ̀ mi o sanwó bàrí síde ẹ̀yin ò ní ṣíṣe ẹ̀yin ò ní jíjẹ wọn là mú ọmọ mi o aláàlá Saida Fatima o màmá ìyáná màmá ìyáná mo ní ẹ ṣe mo dúpẹ́ ẹ̀yin ò lọ́lọ́ méje o àwọn ọlọ́lọ́ méje o àwọn ọlọ́lọ́ méje o ọ̀kan ṣoṣo lólùwà aláàlá yàṣẹ́wù bàríyàmà nìyàn zéèni yàṣẹ́wù bàríyàmà nìyàn zéè ó yà bàbá nìyàn zé bàbá nìyàn zé yeyeyeyeyeye yeyeyeyeyeye yoyoyoyoyoyo bàbá nìyàn bàbá nìyàn zé o sábà dárúkọ wọn mọ́ gbogbo wa ká yóò ń bó ẹ̀ dáadáa ni.
Gbogbo ẹni tí ò bá bá Muhammad jà, ẹ yòǹbó oníṣẹ́ ńlá. Ẹni tírú eléyìí bá a tọ́ sí ṣáà máa sọ pé sallallahu alayhi wa sallama. Orí ẹ ti rí nǹkan kan o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣì ń lọ lọ́dọ̀ Àdùnní. Àdùnní Adéyìí máa wọlé ọmọ ẹ̀gbá mọ̀lú ṣàbí ọmọ gbòǹgbò àkàlẹ̀ ẹ̀gbá tí ń gbowó tí ń gbọmọ tí ń gbà àlàáfíà balẹ̀ ọ̀rọ̀. Àdùnní o, ọmọ ají tọwọ́tọwọ́ ni wọ́n ọmọ ají tọ́látọ́lá o, ọmọ ají ríwúre pè tọ́jọba mọ́. Aládùnní yìí máa fòyà rárá, aládùnní yìí máa fòyà rárá o. Ṣéwù bára mọ̀ ń bẹ́ lẹ́yìn ẹ bàbá, Ṣéwù Tìjání yìí ń bẹ lẹ́yìn ẹ bàbá, Abdulkadiri Jíyàlì ń bẹ lẹ́yìn ẹ ó jàre. Ó yá gbogbo ẹni tó bá mọ Jàfàríyà kó sọ pé Mọ́lánà Sheikh Ibrahim. Láfi ń pè yá Sheikh Ibrahim aniya li Ibrahim lágàgì ìlàlùhù ìlàlù badali nasirina jamaluhu ìlàlù rabihu fìjà Muhammadi fatamna libushra wa amana waluhu li afdal al-ardi ala afdali mursalin bi afdal yomi fastabana kamaluhu qad iktira min kulli la walimi yazilu kama iktirati lizaka fi aluhu annabina Muhammad Rasulullah. Tá a bá ń dárúkọ Muhammad má sùn lọ, bàbá ń pèsè òbára mẹ́jẹ kára wa máa jí láfi ń pè é. Muhammadu nalubijuri yataka imamu wa arju minal mawla ataka mur'amun wa ishtan azizan abidan mutanazikan wa fi kidimati mola ataka imamu wa qablu kalimola karimun birafatin wa ra'u wa rayanu alayka salamu. Láfi sọ fún Ṣẹ́kù Bàrámọ̀ wípé wà mọ̀ ṣáyà tí wà mọ̀ ṣàkàrà. Orí ìwọ tó o bá mọ bó ṣe ń lọ lọ́dọ̀ ọkùnrin sẹ́yìn ìdáláwà yìí, Àdùnní ọmọ arówóra mímọ̀ bíi ti ìgbà kan ni. La fi ń pé ọ̀rọ̀ pọ̀ ọmọ kẹ́hún ni wà mọ̀ ṣáyà tí wà mọ̀ ṣàkàrà. Ọ̀rọ̀ pọ̀ Ọlọ́run ní mọ̀ ṣe tiẹ̀ lọ, èmi gan ń bọ̀. Ó yẹ ẹja fẹlẹ́ yìí ká fi ṣe fàájì fúnra wa. Mo kájà Sùlíyàtù máa ló pàdé tèmi ni èèyàn mi ní ìyàwó ẹ̀gbọ́n mi ní Sùlíyàtù kú kalẹ̀ níbẹ̀ yẹn. Ó yẹ jẹ́ ń dára nítorí Sẹ́yìdá Fatima ló fẹ́ ṣeré fún wa ó jàre. Ó yá ṣe báyìí ń ṣe ń jìnrìn gígídì. Láìla ìlàlà ilé kan ń bẹ nílẹ̀ yìí, ilé alárinrin ni o, láìla ìlà ńlá o. Àṣàbí o orí ẹ̀ṣ onílù ìkórọ̀rọ̀ máa dún. Ẹ má jẹ́ kó sọ wádà láìmọ̀ kọ̀ọ̀kan jàre lórí kíláàsì yìí kálọ́wọ́ yìí. Àṣàbí Adé owó àbádùn ní dúpẹ́ ìwọ náà láìpẹ́ ọjọ́ o máa wá bá ẹyà yọ ìṣí ilé ńlá. Gbogbo olórin Ismail tó bẹ́ẹ̀ níbi ẹ̀náwó sókè ẹjẹ́ àmà wa tá a wá. Ṣé gbogbo Ismail re gbogbo bí ẹ bá wà ẹ̀ dìde fúnre ńlá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀náwó tẹ́ dìde, irú eléyìí kò ní lè fọyín láíláí, irú eléyìí yóò máa kọyìn. Ó yá ẹ jẹ́ ká sílé alárinrin o, ẹ jẹ́ ká kúkọ́ yìí àwa ti sílé alárinrin. Ìwọ tó bá fẹ́ tó dẹ́kọ̀ orí kí Saida Fatima tó débi o, ẹ bá ń pàjá Sùlíyà máa lọ èèyàn tèmi ní Ibàtú máa wò lẹ̀ máa ra ajá àtọ̀ yìí bá. Ayaba aya kábíyèsí wa ti ìjà ní kí Adédọ́yìn máa wọlé mọ́ra bá o. Ẹ Adédọ́yìn máa wọlé mọ́ra bá kúkọ̀ yìí, ó ṣe kúkọ̀ yìí, kúkọ̀ yìí o, ó ṣe kúkọ̀ yìí, ó yá kúkọ̀ yìí, ó ṣe kúkọ̀ yìí. Ó yẹ bá ń pe Sùlíyà sẹ́ nítorí ti Sùlíyà. Orin kan bẹ tẹ́mi ò kọ̀ fún Sùlíyà ó jàre. Àyàmálọ ó yẹ ṣe báyìí. Nítorí tàdùnní Sùlíyà orin kan lèmi ó kọ̀ fún ó jàre. Toró gbé Àdùnní mi lárugẹ ó jàre. Ó yá jẹ́ ṣe fàájì fún pé ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Sọ̀rí korúkọ yàtọ̀ àṣàkìrà ni. Ó yẹ jẹ́ nǹkan ní fàájì fún o. Orí ohun àti títí ẹ̀ náà ni. Orí. Sàtí o, mo ní ká kọrin ẹ̀ fún o jàre. Ẹ bá mi lọ́wọ́ orí mi abẹ́fẹ́. Rúkà lónìí, a ní ẹ bá mi kó lówó orí mi abẹ́fẹ́. Ẹ kí Rúkà yàtú mi àdùkẹ́. Èèyàn Saoti Alájí mi o. Ṣéìdá máa wọlé mọ́ra bá.
صلوا على النبي المصطفى. اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق ولا أسلم سبق الناس الأكبر على صراط المستقيم وعلى آله حق كرم الله العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
شيخ إبراهيم خابل فيدي بابانا ووسيلتنا إلى خدرة كتب المكتوم شيخ إبراهيم. طالبنا على السعادة وتقى بمادك ما من فيد برهام سنددي. وأنت أخيا قرن كل وجاهد بأي كتاب لهم بأي مجلد. النبينا محمدنا هب القلب إلى يكون متيم خليفة كرامي بالنبي مخيما خبيت بليلة من شر نخموشد لذكر الذي كتب بدا وملتما أساجل في الخروق ليل وجيرة يام وجوني كالمساني بمجرمة. محمد محمود محمد أحمد محمد مختار الحبيب المقدم محمد طه حاكم ومصطفى بشير نشير ديغا مخيو ديغامي. يا سبحان الله يا الله يا سبحان الله يا الله قلما. لا إله إلا الله لا إله إلا الله كان قلما. لا إله إلا الله الله محمد رسول الله يجيشه. Àmọ́ wọlé mọ́ rọra kálá kájí ọmọlábí mọ́ rọra. Kálọ̀mọ́. Àwọn ọmọ wọn nílùú Ìlọrin alágẹ̀rì Alímì ní ìlú wa. Alákàlà ẹkú àdúró tí alákùnrin ṣáìdọ́mọ ṣáìdá. Àti ẹ̀nà òní bàjẹ́ kálábíjà Rasulullah wọn sami. Kọ́lọ́mọ̀. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ kálábọ̀ wọlá mọ́ ọmọ mi òjíṣẹ́. Àlà ẹ̀wọ̀n ọmọlábí àlà tó náwó kún ṣáìdá kọ́lá. Kọ́lọ́mọ̀. Ẹkú wa pálí Ọlọ́run àlà lára ṣáìdá mo dúpẹ́. Wàhálà ọ̀rọ̀ rẹ̀ ní dàrú wàhálà yọ̀rẹ̀ òní bàjẹ́ mọ́ sámi. Àlà láìláìlàlà àlà àjálọ́lá mi mọ́ rọra. Kọ́lọ́mà. Àyíráwọ̀ rò níwọ̀ mi àlà oṣù parí oníwòkun mọ́ sámi.
Pẹ̀lú ajálọ́lá ló náwó. Alákàlà ẹ̀yọ̀ bọ́ Muhammad mi, àlà ẹ̀yọ̀ bọ́ Rasulullah òjíṣẹ́. Kọ́lọ́mà. Agbájọmọ́ olóṣèré àlà ṣèbí lọ́lá nìyẹn ìyá rẹ̀. Alákàlà ìyá èrè kó àlà mọ̀ wọlé mọ́rọ̀ra ìyá wa. Kọ́lọ́mà kọ́lọ́mà. Alákàlà ìyá ẹ̀kọ́ kàlà ìràwọ̀ yóò níwọ̀ mi kẹsà mi. Wàhálà ẹ̀kọ́ àdúró tí alákàjà sáìdá mo dúpẹ́. Alákàlà ọmọ bàrámọ̀nù kàlà gàùsù sàmánì náà níyàsé. Alájíjọ bàrámọ̀ mi alákùnrin sáìdá kàlà kọlọ́mà. Alama wọlé mọ́ rọra kàlà sàwọ́tì àrẹwà mi ló náwó. Alákàlà pẹ̀lú ajá mi náà kàlà ọmọ táyé bí mo dúpẹ́. Alákàlà onílù lẹ́yìn mi àlà ẹ̀lòlù Muhammad sí àlà. Ẹ̀lòlù bàrámù ìyá sàlà gàùsù sàmánì iná táyé bí. Alala ila ila la. Sarkin goma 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 zamanin goma ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé àsìkò ṣé wọ́n bára mọ̀ ṣe bọ́ ń sáláwà ló lọ àlá. Alala ilaha illallah ya Muhammad Rasulullah ala. Akóyin sáìdá alájà Rọ̀ṣídà mi ò kálá. Àti sàkọ́mọ́ làbí mo dúpẹ́ ẹ̀kú ìnáwó kálá. Ààrẹ kú àpọ́nlé mi ìràwọ̀ rí oníwọ̀ mi sámi. Kálùmọ̀. Oṣù páyọ̀ ní wòkun bìjà kí Rasulullahi sámi. Àwọn dúpẹ́ rúkàyà mi gọ́mọ̀gàn wá tì mí mo dúpẹ́. Ẹ̀kọ́ dúró tí ṣàìdá mo dúpẹ́ lọ́wọ́ yẹn ṣeun. Muhammadu Rasulullah ya kálùmọ̀. Muhammadu Rasulullah huwa huwa Muhammadu Aminullah. Alala ilaha illallah ya Muhammadu Rasulullah. Ají mufuta omi adéjáde lẹ́wọ̀n yẹn tó náwó. Àlà ọ̀rẹ́ Mùsùlùmí dìní máa wọlé máa rọra òhàlà. Ọ̀rẹ́ Alimubaraku ló náwó fún Sayyida òhàlà. Wàhálà mọ́ kí ikú kọ̀ yíyẹ máa wọlé máa rọra ìyá rẹ̀. Kọlùmọ̀. Agbájọ mọ́ṣẹ́rẹ́ lè tó kọ̀ lọ́hùn mọ́dàmú rẹ̀ ó sámi. Àìkú kọ́ ilẹ̀ wọ̀n yẹn tó náwó fún Sáyidà òhàlà. Kọlùmọ̀. Ìràwọ̀rọ̀ ní wọ̀ mí oṣù parí ní wòkun sámi. Àyẹ̀kọ́ dúró tí Sáyidà àkúnyìnyín Sáyidà òhàlà. Àmọ̀dúpẹ́rù káyà mi kò lọ́hùn mọ́dàmú rẹ̀ sámi. Aládọ́kọ́kọ́ láàkì inú ọmọ wọlé má rọra ẹni rẹ̀. Kọ́lọ́mà. Àdọ́kọ́kọ́ láàkì inú pẹ̀lú mọ́fọ́tà fún mi ló náwó.
Ní tèmi ìyá alájà sẹ́yìdá ọ̀hálà.
Muhammadu Rasulullah.
Ilé yín ò ní dàrú owó kíjọ kí mi ọ̀hálà. Kọ́lùmà.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Huwa huwa Muhammadu Aminullah.
Muhammadu Rasulullah.
Huwa huwa Muhammadu Aminullah.
Muhammadu Rasulullah.
Alala ilaha illallah ya Muhammadu Rasulullah.
La ilaha illallah. Muhammadu Rasulullah.
Àwọn tí kókó lẹ́wọ̀n yẹn tó náwó Rasulullah mo dúpẹ́.
Muhammadu Rasulullah.
Àkọlọ́ mọ́dàmú rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú sámi.
Muhammadu Rasulullah.
Èyí kò ní já ṣe mọ́ bí jáde Rasulullah yàrá. Muhammadu Rasulullah. Alahala yàrá kálùmọ̀. Alahala yàrá. Muhammadu Rasulullah Allahu yàrá. Kuyi Saida. Kuyi Saida.
Muhammadu Rasulullah. Allahu ya
Àkùn Saida lẹ́wọ̀n yẹn. Àkókò oríire. Ọlọ́run má gbẹ̀mí rẹ̀ kò ní ṣe lópin òre. Lọ́la nìyẹn ṣe wọ́n. Àyàdọ̀ kì í ti dé
Muhammadu Rasulullah. Allahu ya
Àmọ́ wọlé yẹn mọ́ rọra. Kálùmọ̀. Mọ̀ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àyàdọ̀ kì nìyẹn. Àyàdọ̀ kì nìyẹn. Àwọn jíjó ṣàìdá. Àyàkúrò lákìnnà. Àókù àpọ̀lẹ́ mi. Ilé yìí ò ní dàrú. Ilé yìí ò ní bàjẹ́. Tọkọ-tíyàwó lẹ́hùn yẹn. Àwọn náwó ṣàìdá. Wọ́n náwó kún yìí ṣàìdá. Àkọlámọdọ́ ti ẹ̀yìn. Àlọ́ lásìwájú ẹ̀dá. Àkànlá yà lọ. Olówóló yà lọ. Muhammadu làwọn tẹ̀lé láyé pẹ̀lú ọ̀rọ̀. Yàrá alákàlà.
Muhammadu Rasulullah. Allahu ya
Kò sẹ́ni yín tó lè ṣe. Ọlọ́run ló lè ṣe. Àmọ́ wọlé mọ́ rọra Dr. Crocker ti dé. Dr. Crocker ti dé o. Àlàkàlà.
Muhammadu Rasulullah. Allahu ya
Àṣẹ bí gáàsì nìyẹn. Òyìnbó elépo náà. Ònáwó fún Ṣàhídà. Èèyàn mélòó lẹ́ òun yẹn? Alákọ̀ọ́lá ó máa fi yíkú yà yín. Ẹ̀yin ò ní ìlú lẹ́yìn mi. Ẹ̀lúlu Muhammad sí. Àkò ní tán lọ́wọ́ yín. Olówó ló yá olówó. Olówó ló yá olówó. Òyìnbó ẹlẹ́pọ̀ ẹlẹ́wọ̀n yẹn tó náwó àsìkiri. Àyàrá o, Ṣàhídà ti dé hàn. Jíjó ra Rasulullah, àkó jíjó ọmọ mi náà, àkó ní tán lọ́wọ́ rẹ̀, àkó ní jẹ́ ẹ̀ má ṣe mọ́, àkó yíyíyín Ṣàhídà, àjàrọ̀ ṣìdá tù mí, mọ́mọ́ hayatu láì mi, mọ́mọ́ hayatu láì mi, àkó ní ṣe lóhun nìkan, àkó ní ṣe lóhun nìkan, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ̀, àlọ́pẹ́ lọ́pẹ́ rẹ̀, ayé Ìbàdàn tí àwa lọ́pẹ́ lọ́pẹ́ rẹ̀ ó ṣeun. Ẹ̀mú jọjọ́ Rọra. Àṣàbí Mẹ́dínà mi ṣe bí bàrí ti dé. Bàrí ti dé o. Ó ṣé mo dúpẹ́ o. Ẹ jíjó ṣàìdá kọlùmọ̀. Ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ má jẹ́ kó rẹ̀ yín. Òkú apọ́nlé mi. Àkóníjẹ́ òpin òrè. Àkóníjẹ́ àṣemọ́. Àlọ́ lásìwájú ẹ̀dá. Àlọ́ lọ́wọ́ mọ̀hámínà. Àlọ́ lọ́wọ́ mọ̀hámínà. Ajásùlì yàtúmí. Kùyìn sáyidá òkùnyìn. Àyà máa ló máa bọ̀ wá. Àyà máa ló máa bọ̀ wá. Ajásùlì yàtúmí. Mo ní ọmọ wọlé mọ̀ rọra. Àmọ́ gbẹ́sẹ̀ rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àyà máa lélẹ̀ kò dé. Àyà máa ló ti dé. Òyìnbó elépo mi. Ọlọ́run tó dá yín pọ̀ kò ní fi ikú yà yín. Ẹ ṣé mo dúpẹ́ o.
La ilaha illallah Muhammadu Rasulu Rasulullah. Èmi kọ́ Ọlọ́run ni, èmi kọ́ Ọlọ́run ni, òbí mi ló ṣàdúrà fún mi, èmi kọ́ Ọlọ́run ni. Sheikhu Ibrahim, Sheikhu Tijani, Sheikhu Muhammadu Awali, Sheikhu Suleiman Faruku, àwọn sheikhu mi ló ṣàdúrà fún mi, èmi kọ́ Ọlọ́run ni. Mo dúpẹ́ fún gbogbo wa tá a wá síbi pátápátá. Láyọ̀ nírẹ̀ làmàbalẹ̀ wa bìjà iṣẹ́ yìí dìlù wùjú. Muhammadun, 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 Muhammadun sirul asrari nabiyyi Muhammadun alayhi salatu lahi summa salamu. Mo recognize Alhaji Komarudini Ayélóyún Yélóyún, máa múra sílẹ̀ láti súnmọ́ mi ní ibi gbogbo yín tẹ́ wá bá mi ṣoríire lọ́jọ́ òní. Gbogbo zakiru zakira ohun rẹ̀ báyìí làwọn máa bá nílé gbogbo wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kò yín Sẹ́yìdá Sẹ́yìdá Fatimata, ìfẹ́ mi ni wọ́n. Ah, màmá lálùbáríkà Sẹ́yìdá Fatima Jafariya. Alalaila Allah la ilaha illa Muhammadu Rasulullah. Allah la ilaha illa Allah la ilaha illa. Ó ṣe mo dúpẹ́. Saida Fatima. Ọpẹ́lọpẹ́ o, ọpẹ́lọpẹ́ o, Ọlọ́run mímọ́ ò dúpẹ́ o, ọpẹ́lọpẹ́ Allahu yàlá. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Muhammadu Habibullah. Oya ya baba Shehu Barehamo Kaola. Shehu Ibrahim. Ya baba o Shehu Barehamo Kaola. Afa Jamiu. Jamiu, gbogbo yín ni mo kí pátá. Àwọn tájọ bẹ̀rẹ̀ yín lẹ́yìn ìtajọ parí ẹ̀, gbogbo yín ni mo kí. Sẹ́yìdá Fatima, ẹ ṣé mo dúpẹ́. Gbogbo ẹ̀yin landlord association, gbogbo yín ni mo dúpẹ́ fún. Ọlọ́run kó dúró tí yín bíjà yìí sẹ́yìn dìlù ojú di Muhammadu, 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 Muhammadu. Lọ́la Sheikhu Na Ahmada Tijani. Ya bàbá Shehu Barahama Kaola. Yeah. Ajiwasu Dasi. Gbogbo yín ni mo kí pátá. Ọjọ́ ni mo fi ń dúpẹ́ ní kì í ṣọjọ́ tí mo fẹ́ ṣeré rárá. Yé lóyún súnmọ́ mi níbí. Gbogbo yín ni mo dúpẹ́ fún. Àmọ́ra wa yéye, àmọ́ra wa ooo, àmọ́ra wa a ó gbọ́dọ̀ yára wa yéye. Sí ọlọ́wọ́dọ́. Yé lóyún. Àmọ́ra wa a ó gbọ́dọ̀ yára wa ooo, àmọ́ra wa a ó gbọ́dọ̀ dára wa aláàlá. Dásì aláàlá. Àwọn ọkùnrin lọ sápamọ́. Àwọn ọkùnrin lọ sápamọ́. Àwọn obìnrin ṣe é sì kiri, ọkùnrin lọ sápamọ́. Yẹ́lóyún. Ohun tó lọ́hùn bá sọ màá lábẹ́gẹ́, ọ̀rọ̀ yòówù kẹ́dà lè máa fẹnu sọ. Aláwo ló ti ṣètò ayé mi. Ohun tó lọ́hùn bá sọ màá lábẹ́gẹ́. Yẹ́lóyún kò lè má rí bẹ́ẹ̀. Aláwo ló ti ṣètò ayé mi. Iṣẹ́ tó láwọn àwọn mà ní ká jẹ́ kórè bá dìbì àwọn lóye àníyàn wa sẹ́ni kejì funfun báláwo bíjà yín Rasulullahi Adéwálé ìrè ní kó jẹ́ tiwa dọ̀jọ́ alẹ́ òun tọ́ lọ́hùn bá sọ̀rọ̀ lábẹ́gẹ́. Dáfì Aláwù nínú rẹ́kọ̀dì tó ń bọ̀ lọ́nà. Mo lẹ́ni lára ènìyàn láṣọ mi, Allah ló fi wọ́n kẹ́ mi, má ṣe lé wọn lára mi. Mo lẹ́ni lára ènìyàn láṣọ mi, Allah ló fi yín kẹ́ mi, má ṣe lẹ́yìn lára mi. Mo lẹ́ni lára ènìyàn láṣọ mi yẹlẹ́yún. Mo lẹ́ni lára ènìyàn láṣọ mi, Allah ló fi wọ́n kẹ́ mi, Allah ló fi yín kẹ́ mi, má ṣe lẹ́yìn lára mi. Yẹlẹ́yún. Olúwa ló lẹ̀mí mi, Muhammadu ṣóun ló láyé mi. Tóyìn Fatali. Mo pè wọ́n ṣé wọ́n bá hàmù mo fọlá bàrẹ̀ àmúsọ̀rọ̀ fún mi lówó, fún mi lọ́lá, fún mi lálùbáríkà bíi tí ṣéun bàrẹ̀ ha. Kọ́lákì kọ́lákì Tóyìn Fatali tí ẹ ṣe mo dúpẹ́.